Hallelujah. Hallelujah. My name is Prophetess Fumi Ogatimirin from Hour of Peace Evangelical Ministry, Open. And next to me here is my sister in the Lord, Sister Sheun Akinshon. God bless you, ma.
Amen.
I am highly favored to have here with me our Father in the Lord, a minister of God, a mouthpiece of the Lord, in the person of Evangelist Prophet Adebowale John Bankole, aka Emilerikan, who will be ministering to us in the word of the Lord and also lead us through in the prayer of the month of January. And I pray that as you listen, the Lord will answer all your prayers and you are the next in line for testimonies. I hereby hand over to our daddy in the Lord. God bless you as you listen.
Amen.
Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn Olùgbàlà lọ́lọ́run mi. Ó yẹ kí ọkàn mi máa yọ̀, kí n sì ròyìn iná kalẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra, kí sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Àmín. Ọlọ́run wa, ọba tó dá ayé àti ọ̀run.
Our Father, the one that has created the whole world and heaven.
Ọlọ́run tí gbogbo ènìyàn wárí tí wọ́n júbà ṣe.
The one that everybody exalts.
Ọba tó gbé orúkọ rẹ̀ ga ju gbogbo orúkọ.
The one who exalts his word, his name more than any word.
Ọlọ́run tó ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù.
The one that is I am, I am, fear not.
Àkọ́bí nínú àwọn òkú.
The firstborn among the dead.
Ọlọ́run kìkì agbára.
The one with mighty power.
Ògo ni fún orúkọ rẹ ní òní yìí.
Glory be to your name this morning.
Ògo ni fún orúkọ rẹ ní òní yìí.
Glory be to your name today.
A dúpẹ́ fún ìwà láàyè wa lónìí.
We thank you for keeping us safe.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí o fún wa láti wà níbí.
Thank you for the grace that you've given unto us to be here.
Fún àánú rẹ láti ọdún tó kọjá.
For your mercy since last year up to this present moment.
Títí di wákàtí àti ọ̀wọ̀ yìí. Fún oore ọ̀fẹ́ tí o fún wa láti wà níbí lónìí yìí.
For the grace that you've given unto us to be before you today.
Olúwa gba ọpẹ́ wa.
King of glory, accept our thanks.
Olúwa gba ọpẹ́ wa.
Everlasting Father, accept our thanks.
Amen.
A lọ sínú ọ̀rọ̀ rẹ lónìí.
We are now going into your word today.
A lọ sínú ayé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
We are going to your word, O Lord.
Òní ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà.
You said in the beginning there is word.
Ọ̀rọ̀ náà sì wà pẹ̀lú Ọlọ́run.
And the word was with the Lord.
Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà.
And the Lord is the word.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ lónìí, Ọlọ́run ọ̀rọ̀, sọ ara rẹ kalẹ̀ lónìí.
It is so today, O Lord. The Lord of word. Oh, speak to us today.
Amen.
Sọ ara rẹ kalẹ̀ lónìí.
Speak to us today.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa lára.
Let your word be able to heal us.
Súre fún wa lọ.
Bless us, O Lord.
A ó yìn ọ́.
We continue to praise you.
A ó máa gbé ọ ga.
We continue to be able to exalt thee.
Jésù Kristi Olúwa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mímọ́ àti mímọ́ jùlọ.
Holy and most holy one.
Ọlọ́run olóore ọ̀fẹ́.
Lord of grace.
Ọba tó tún fún wa ní oore ọ̀fẹ́.
The one that has given us the grace
Látún ti wà nínú òní níbí yìí.
to be here today.
A bẹ̀rẹ̀ 2016 ní ayọ̀ àti àlàáfíà.
We started 2016 in peace and we finish it in peace.
A tún parí rẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Ó tún fún wa ní oore ọ̀fẹ́.
And you've given us the grace to start 2017 and the first month.
Látún ti bẹ̀rẹ̀ ọdún 2017. Lẹ́yìn tí í ṣe oṣù àkọ́kọ́. Ògo ní forúkọ rẹ̀ lọ.
Glory be to your name, O Lord.
Alààyè ni ó máa yìn ọ́.
Only the living will be able to praise thee.
Òkú kò lè yìn ọ́.
The dead cannot praise thee.
Àwọn òrìṣà dìde sí wa.
All those idols arise against us.
Ègún òdílé dìde sí wa.
All those curses of our families arise against us.
Àwọn ẹ̀mí ìka ènìyàn dìde sí wa.
All the spirits of the wicked ones arise against us to eat our flesh.
Láti jẹ ẹran ara wa. Ṣùgbọ́n torí pé òun jẹ́ Ọlọ́run.
For because you are the Lord, you've given us the grace to proceed, to walk in this way.
Ó fún wa ní oore ọ̀fẹ́ láti lọ, láti tẹ̀síwájú. Láti rìn ní ọ̀nà yìí. Ògo ní fún orúkọ rẹ̀.
Glory be to your name.
Ẹ̀mí ọgbà ọpẹ́ gba ayọ̀.
King of glory, accept our thanks.
Ọpẹ́ wa lónìí jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà.
Our thanks of today, let it be acceptable.
À ń lọ sínú ayé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀.
We are now going to the whole world according to your words.
Òní ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà.
You said in the beginning there is word, and the word was with God, and God is the word.
Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó mú wa lára dá.
It is so today. Let your word heal us.
Gbogbo ọkàn tó ń pòǹgbẹ ọ̀rọ̀ Ọlọ́run.
Every soul that is thirsty for your words.
Gbogbo ọkàn tí a ti dè ní ìgbèkùn.
All those that have been put in bondage.
Gbogbo àwọn ọkàn tí a ti jẹ ní ìyà.
All those that have been punished.
Gbogbo àwọn ọkàn tí a pọ́n lójú.
All those ones that have been suffered.
Gbogbo ọkàn tí a ní lára.
All those ones that have been given trials and tribulations.
Ọ̀rọ̀ òní jẹ́ kó gbà wọ́n là.
The word of God, let it be able to save them.
Ọ̀rọ̀ òní jẹ́ kó gbà wọ́n là.
The word of God, let it be able to save them.
Kí gbogbo ọkàn yìí kó lè yè ní iwájú rẹ̀.
So that every soul can live before thee.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó mú wa lára dá.
Let your word be able to heal us.
Lópin ohun gbogbo ká lè yìn ọ́ lógo.
At the end of everything, let us be able to glorify you.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
A kí gbogbo ènìyàn pátápátá
We greet every soul,
fún gbogbo ọmọ ẹgbẹ́ Wákàtí Àlàáfíà
every members of Hour of Peace in all nations.
ní gbogbo orílẹ̀-èdè pátápátá. A kí wa kú ọdún tuntun.
We greet you, congratulations, Happy New Year.
Ní orúkọ Jésù, ẹnu wa yóò ṣe ọ̀pọ̀ ọdún.
In Jesus' name, we celebrate many more years.
A kí gbogbo àwọn òṣìṣẹ́ nínú iléeṣẹ́ ìránṣẹ́ yìí
We greet every workers in the vineyard
fún iṣẹ́ takuntakun tá à ń ṣe fún ìdàgbàsókè iṣẹ́ ọ̀nà.
for everything that you are doing wholeheartedly for the development of the ministry.
Bí a ṣe fi ayé wa sílẹ̀ láti máa ṣe ti Ọlọ́run.
As we've surrendered our lives to work for the Lord,
Tí a fi àsìkò wa sílẹ̀ láti máa gbọ́ ti Ọlọ́run.
and we've given our time to be able to work for the Lord, the host of heaven will be open for you.
Ọ̀run yóò ṣí nítorí ọ̀rọ̀ wa. Gbogbo ọmọ ẹgbẹ́ Wákàtí Àlàáfíà ní gbogbo náà látúkí pátápátá.
Every members of Hour of Peace, every nation will greet you.
Mi lè ṣàmá dárúkọ iléeṣẹ́ tó gbé wa síta yìí.
I will not but thank this particular media production.
Iléeṣẹ́ SO Media yìí, lórúkọ Jésù, ẹ máa tẹ̀síwájú.
SO Media, in Jesus' name you will progress.
Torí bí ẹ fi ohun ìní yín bọ̀wọ̀ fún Ọlọ́run.
For you've used everything you have to honor the Lord,
Láti máa fi kéde iṣẹ́ ìránṣẹ́ àti ọ̀nà ìwà mímọ́.
to be able to proclaim the word of the Lord.
Olúwa yóò kéde yíká gbogbo àgbáyé.
The Lord will proclaim you for good.
Gbogbo ènìyàn yóò rí ẹwà Ọlọ́run lára.
Every soul will see the beauty of the Lord in you.
A kí àwọn bàbá wa nínú Olúwa.
We greet our fathers in the Lord, our mothers in the Lord,
A kí àwọn màmá wa nínú Olúwa. Àwọn tí ẹ̀mí ọ̀rọ̀ Ọlọ́run gbé inú wọn.
and those that are thirsty for the word of the Lord,
Àwọn tí wọ́n fẹ́ràn iṣẹ́ rere Ọlọ́run.
and those that love the good works of the Lord,
Àwọn tí èrò inú wọn máa ń rọrẹ nígbà gbogbo.
and those that always think good at all times,
Tí wọ́n máa ń gbàdúrà fún àwọn ọ̀dọ́ láti dàgbàsókè.
that always pray for the youth to progress.
Iṣẹ́ ìránṣẹ́ yìí kò ní díbàjẹ́.
The Lord will continue to be with you.
Gbogbo ẹgbẹ́ onígbàgbọ́ pátápátá.
Every Christian will be able to partake of his kingdom.
Gbogbo aláwòrán ìjọba Ọlọ́run. Ògo ọdún yìí yóò sì jẹ́ tiwa.
The glory of this year will be ours.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Òní yìí jẹ́ ọjọ́ tó jẹ́ ọjọ́ pàtàkì.
Today is a special day.
Mo fẹ́ kí o fi ara balẹ̀ kó tún máa gbọ́ bó ṣe máa gbọ́ wa yìí.
I want you to listen attentively.
Má jẹ́ kí ohunkóhun kó di ọ lọ́wọ́ nísinsìnyí.
Do not allow anything to disturb you right now.
Torí pé ọ̀rọ̀ yìí, òun náà ni ó kù ọ́ kù ní ìjọba Ọlọ́run.
For you are going to be left to this world and the kingdom of heaven.
Nígbà tí o bá fi ayé ẹ̀ṣẹ̀ sílẹ̀, òun náà ni a fi ṣe ìdájọ́ rẹ̀.
When you shall be living this sinful world, it's going to be used to judge you.
Má jẹ́ kí ohunkóhun kó di ọ lọ́wọ́ nísinsìnyí.
Do not allow anything to disturb you right now.
Ní àkọ́kọ́, kí tó máa tẹ̀síwájú ní ọ̀rọ̀.
Firstly, before I progress in my words,
Gbogbo ìwọ tó kì í gbọ́ ọ̀rọ̀ Wákàtí Àlàáfíà
all of you that does not listen to the ministry of Hour of Peace,
gbìyànjú láti máa gbọ́ ọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà.
try as much as possible to listen to it every day.
Má jẹ́ kí ohunkóhun kó máa di ọ lọ́wọ́.
Do not allow anything to disturb you.
Iṣẹ́ kí ni ọ̀rọ̀ yìí ṣe fún ènìyàn?
What is the word doing in our lives?
Ó ń kọ́ wa ní ọ̀nà láti rìn ojú ọ̀nà lọ.
It's teaching us the way of the Lord.
Ó sì fún wa láti dojúkọ ogun èṣù láti wó lulẹ̀.
And it's helping us to fight against the devil.
Ó sì gbà wá ní ìmọ̀ràn kí ló tí a rò bá a mọ̀ ṣe tí a kò mọ̀ ṣe.
And it's advising us on what we think that we know best and we don't even know at all.
O ti gbọ́ ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ Ọlọ́run níbi gbogbo tipẹ́tipẹ́.
You've been listening to different types of words for so long.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Wákàtí Àlàáfíà yìí tún fi kún ọ̀rọ̀ tó ti gbọ́.
But the word of Hour of Peace, add it to whatever you've been listening to in the past.
Ó sì pé yóò gba ayé rẹ̀.
And you will see that it will save you.
Má gbàgbé pé ní ọdún tó lọ, mo sọ nípa agbára títa yìí.
Do not forget that last year, I said about power to exceed.
Àwọn èèyàn ti ń jẹ́rìí sí eléyìí.
Many people have been given testimony on this.
Fún àwọn tó rìn nínú rẹ̀ ní ọdún.
For those that are walking it last year.
Fún àwọn tí wọn ò gba ẹ̀mí inú ènìyàn kó dà wọ́n láàmú.
For those that are not allowed the spirit in someone to torment them.
Wọ́n ti padà sí ojú ọ̀nà Ọlọ́run.
They are now coming back to the way of the Lord.
Ṣùgbọ́n ní òní yìí, fún oṣù Àkọ́kọ́ nínú oṣù 20 ọdún 2017 yìí.
But today, For the first month in the year 2017,
Àkọlé ọ̀rọ̀ mi tí òun tí ò ní yìí.
The topic of my sermon today:
Ǹjẹ́ ìlérí Ọlọ́run a máa yẹ̀?
Can God promise fail?
Ǹjẹ́ ìlérí Ọlọ́run a máa yẹ̀?
Can God promise fail?
Tí mo bá bí ìwọ náà léèrè, kí ni tó lè fi dá mi lóhùn?
If I ask you, What can you do? What can you answer me with?
Tí mo bá bí ọ ní èrè
If I ask you this question, that can God promise fail?
wípé ǹjẹ́ ìlérí Ọlọ́run a máa yẹ̀? Kí ló fi dá mi lóhùn?
What will be your answer?
Tí o bá mọ tó fi dá mi lóhùn, èmi mọ èsì rẹ̀ nìyí.
If you don't know how to answer, I know the answer.
Ìlérí Ọlọ́run kì í yẹ̀.
God promise can never fail.
Ohunkóhun tó bá sì sọ pátápátá, gbogbo rẹ̀ ló máa mú wá sí ìmúṣẹ.
And whatever He says shall surely come to fulfillment.
Ṣùgbọ́n ìlérí Ọlọ́run a máa bàjẹ́ ní ayé ènìyàn.
But God promise can be tarnished in someone's life.
Nígbà tí a ò bá rìn nínú májẹ̀mú tí a bá Ọlọ́run.
If you do not walk in the covenants that you made with the Lord, remember,
Rántí wípé a ṣe ìlérí ọdún tuntun fún ọ.
we've been given another promise in this year
Èyí tí a pè ní àkọlé oríṣiríṣi.
that has been titled different topics.
Nínú ìjọ rẹ, oríṣiríṣi ìlérí ni wọ́n sọ.
In your church, so many promises have been given unto you.
Ní orí rédíò, oríṣiríṣi ìlérí ló ń gbọ́.
On radio, so many promises have been said.
Lórí tẹlifíṣọ̀n, oríṣiríṣi ìlérí Ọlọ́run ló ń gbọ́.
On television, a lot of promises have been said.
Ṣùgbọ́n ìlérí yìí kò ní lọ láìṣekòṣe.
But these promises will not go unfulfilled.
Ṣùgbọ́n kí ló fi ń ba ìlérí Ọlọ́run?
But what are you doing to destroy the promise of the Lord?
Kí ló máa ń fa tí ìlérí Ọlọ́run ẹ̀ fi tí ò fi dàgbà nínú ayé rẹ̀?
You see that the promise of the Lord does not come to fulfillment in your life.
Kí ló máa ń fa tí ìlérí Ọlọ́run fi máa ń fà sẹ́yìn nínú ayé rẹ̀?
Why is it that the promise of the Lord do fail in your life?
Ó ní àwọn lọ yẹ̀ wò ní òní yìí.
That's why we want to go through today.
Ìlérí Ọlọ́run kì í yẹ̀.
The promise of God does not fail.
Ṣùgbọ́n májẹ̀mú tí ó dá ọba Ọlọ́run dá.
But the covenant that you made with the Lord,
Kí ìlérí yìí ó tó di pé yóò wá sí ìmúṣẹ.
before these promises come to fulfillment,
Nígbà tí ìlérí bá ti ṣẹ tán,
when the promises has come to be fulfilled, and you now think that you received that you are asking for,
tó wá rò wípé tó ń bèrè ti tì ọ́ lọ́wọ́. Tó wá rò wípé o lè tán Ọlọ́run jẹ.
and you now think that you can deceive the King of Kings,
Tó wá bẹ̀rẹ̀ sí yẹ májẹ̀mú tó bá Ọlọ́run dá.
and you are not removing those promises that you made with the Lord, that promise can be corrupted.
Ìlérí yìí yóò bàjẹ́. Ṣebí ohun tó lọ nínú ayé nìyí.
This is what is going on in the whole world.
Òtítọ́ àti òdodo.
Truth that we're supposed to say unto people.
Ètò ká sọ fún àwọn ènìyàn. Nígbà tí a bá ba májẹ̀mú Ọlọ́run jẹ́.
When the promise of the Lord is being spoiled,
Tí a kúrò lórí májẹ̀mú tí a bá dá.
when we are moving away from the promise of the Lord, and the promise of the Lord is being spoiled or being failed,
Tí ìlérí Ọlọ́run wá bàjẹ́ tàbí tó yẹ. Ọkọ máa sọ pé ìyàwó ló ń ṣe o.
the husband will be saying it's the wife that is behind his predicament.
Ìyàwó á máa sọ pé ọkọ ló ń ṣe.
The wife is saying that the husband is one behind the predicament.
Àwọn ọmọ ìjọ sọ pé alàgbà ìjọ àwọn ló ń dà wọn láàmú.
The congregation in the church have said that the elders that are behind their predicament.
Pásítọ̀ náà sọ pé àwọn tó ń kojú orí wọn ti kọ àdúrà.
The pastors will be saying that it's the congregation that is disturbing him.
Àwọn mìíràn tiẹ̀ máa ń bèrè pé ẹjọ́ ṣọ́ọ̀ṣì ibi tí mo lọ ìbáwo ní ìpìlẹ̀ rẹ̀ ṣe.
Some people are always even finding out about the foundation of the church that you attend.
Torí pé òun ti lọ sí ibì kan níbi ọdún 5 ló ń lọ bẹ ògùn ayé òun ò fara.
Because he has been to some churches for about 5 years and nothing to show up.
Ṣùgbọ́n kàkà kí àwa ríran àti àwa tí a pera ní òjíṣẹ́ Ọlọ́run.
Instead of the visionaries and those that call themselves the ministers of the Lord,
Láti máa gbé wọn sínú ẹ̀mí pé májẹ̀mú wo ló ti yẹ
to be able to check them in spirit and find out the covenant has been removed from the Lord.
Èyí tí ìlérí Ọlọ́run fi fà sẹ́yìn
That has caused the promise of the Lord to stand still in their life.
Tàbí ìlérí tó bá ọ̀dá tó fi dàbí ẹni kó ti bàjẹ́.
Or that has made the promise of the Lord to be corrupted in your life.
Ìgbà yìí la máa so gbogbo rẹ̀ papọ̀ mọ́ra wọn.
We will not continue to join them together.
A máa so ọmọ mọ́ ìyá pé ìyá ló ń ṣe ọmọ.
We will not be joining the children to the mother, that the mother is the one behind their predicament.
A máa so ìyá mọ́ ọmọ rẹ̀.
We will be joining the mothers to the children.
A máa so ọkọ mọ́ aya rẹ̀.
We will be joining the husband to the wife.
A máa so aya mọ́ ọkọ rẹ̀.
We will be joining the wives to the husband.
Ẹ wo gbogbo ìdílé tí a ti fi ìran bàjẹ́.
Look at every family that has been spoiled through your vision.
Ẹ wo gbogbo ìdílé, ẹ wo àwọn ohun tó ń dára tí ẹ ti fi ọ̀rọ̀ àìní ìbẹ̀rù Ọlọ́run bàjẹ́.
Look at all those good things that you spoiled because you don't have the fear of the Lord.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń jìyà májẹ̀mú yìí.
For because of all those people that are suffering from this covenant,
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ti yẹ kúrò ní májẹ̀mú tó bá wọn.
many of them have moved away from the covenant they have with the Lord.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nígbà tí wọ́n ṣe ìwà ìbàjẹ́ yìí ní wàhálà yìí.
Many of them, when they started this something bad, that's why the problem come into their lives.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n rìn ní ọ̀nà tí wọ́n bá wọn.
Many of them are not walking in the way of the Lord anymore.
Kí wá lóde tí a fi tiwa gún Ọlọ́run?
Why are we not using our own for people to be able to mock the Lord?
Rántí mo ní ìjẹ́ ìlérí Ọlọ́run a máa yẹ.
Remember, I said that can the promise of the Lord fail?
Ẹ lọ bá mi wo ìwé Aísáyà
Let us open our Bible to the book of Isaiah.
orí 40
Isaiah chapter 40, verse 8.
ẹsẹ̀ 8. Kí ló wí?
The grass withereth, the flower fadeth, but the word of our God shall stand forever.
Thank you, ma.
Koríko ń rọ, ìtànná rẹ̀, Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wa yóò dúró láéláé.
Koríko rọ, ìtànná máa rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run wa yóò ṣe kí? Yóò dúró láéláé.
The word of the Lord shall stand forever.
Níbo wá ní wàhálà ti wọnú ayé mi àti?
So where cometh troubles in your life?
Fún gẹ́gẹ́ bí àpẹẹrẹ,
For example,
màá bẹ̀rẹ̀ láti orí ìjọ Ọlọ́run.
I will start from the church of the Lord.
Torí ọ̀dọ̀ wa ní ìbàjẹ́ ti bẹ̀rẹ̀.
Because there are so many filthiness among us in churches.
Àwa gan tí ò yẹ ká bá ní ọwọ́ wa ní à ń bá ní ọwọ́ wa.
What we are not supposed to do, we are doing it.
Gbogbo àwọn ọmọ wa la ti sọnù pátápátá.
We've lost all our children to the world.
Wọn ò lè bá wa sin Ọlọ́run yìí mọ́.
They cannot worship with us anymore.
Torí pé òtítọ́ kúrò ní ẹnu wa.
Because there's no truth in us anymore.
A fẹ́ jẹ́ ènìyàn lójú ẹsẹ̀.
We want to be someone important immediately.
Gbogbo ọ̀nà la ṣáà fẹ́ ní òkìkí.
In every way we want to be famous.
Gbogbo ọ̀nà là ń wá owó láti jẹ́ ènìyàn.
In all ways we want to be blessed.
A fẹ́ kó máa pè wá lọ́tún àti lósì.
We want them to be calling us here and there.
Ó dára ní tòótọ́.
It is good indeed.
Ṣùgbọ́n ṣé lórí ìfẹ́ Ọlọ́run?
But is it through the will of the Lord?
Ìwọ tí ò ń gbéra bọ̀ láti ilẹ̀ òkèèrè.
You that is coming from afar off.
Akọrin ni ọ́ nínú ìjọ tó ti.
Whether you are a singer from where you are coming from.
Ṣùgbọ́n nígbà tó ń gbìyànjú láti wá sí ìlú òyìnbó,
And now you are trying to put up together to come to the You prayed and prayed.
ó ti gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Ó ti gba àwẹ̀, gbà àwẹ̀.
You fasted and fasted.
Ṣùgbọ́n àwọn aríran wọn yọ sí ẹ wípé Wípé lọ bá Ọlọ́run dá májẹ̀mú.
And the visionaries gave you vision. That go and have a covenant with the Lord.
Lọ bá Ọlọ́run dá májẹ̀mú.
Go and make that covenant with the Lord.
Wípé ibi tó ń lọ yìí, ohun tí wọ́n máa ṣe fún Ọlọ́run nìyí.
That that place that you are going into. This is what I will do unto the Lord.
Nígbà mìíràn ọba aríran kì í sọ fún ọ.
Many a times, maybe the visionaries will not even tell you.
Fúnra rẹ ló wólẹ̀ ní orí òkè mi tó lọ.
You kneel down on that mountain.
Wípé tí mo bá dé England ní ayọ̀ àti àlàáfíà.
That if I'm able to get to that England in peace.
Tàbí tí mo bá dé Amẹ́ríkà ní ayọ̀ àti àlàáfíà.
That if I'm able to enter into America in peace.
Tàbí tó bá fún mi ní visa Canada ní ayọ̀ àti àlàáfíà.
Or that if you give me the visa of Canada, I will use my voice to praise thee.
Màá máa fi ohùn mi gbé ọ. Kí la sì ń pè ní ìlérí Ọlọ́run?
And when do you call the covenant of the Lord?
Kí ìlérí Ọlọ́run tó lè jáde,
Before that covenant will come upon you, There are two things must happen.
ohun méjì gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ìyẹn là ń pè ní àdéhùn láàrin ènìyàn méjì.
Those are the promises in between two people.
Tó o bá ṣe léyìí, máa ṣe léyìí.
An agreement between two parties.
Tó o bá ṣe léyìí, mi ò ní ṣe léyìí.
If you do this, I will do that. And if you don't do this, I will not do that.
Ṣùgbọ́n Ọlọ́run kì í gbàgbé ìlérí rẹ̀.
But the Lord does not forget his promises.
Ṣùgbọ́n àwọn ọmọ ènìyàn, nígbà tí adùn bá dé,
But human being, when you are in peace, when you are enjoying life, when there is peace in your life, you tend to forget God's covenant.
nígbà tí ìgbádùn ayé bá dé, nígbà tí àlàáfíà bá dé, á gbàgbé ìlérí tá a bọ́ lọ́wọ́. O ò ní tọ́jú májẹ̀mú yẹn.
You will not keep that covenant anymore.
Ó ti gbàgbé ìlérí yẹn.
You will have forgotten that promise.
Ó wá sọ́ra rẹ bí ayé ṣe ń ṣe.
You will not turn yourself to what the world do.
Ó wá máa ṣe tí kò bá Ṣùgbọ́n bàbá yẹn kì í gbàgbé ìlérí rẹ̀.
You will not put yourself in the world that do But the Lord does not forget his covenant.
Ó ní bí ayé àti ọ̀run kọjá, kí nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láì ṣẹ.
He said, "If the heaven and earth shall pass none of my word will come void."
Hallelujah.
Hallelujah.
Ṣé níbi tí àwọn ènìyàn ti ṣubú?
Do you see where people are falling short of his glory?
Ṣé níbi tí àwọn ènìyàn ti ṣubú?
Do you see where people are falling short of his glory?
Májẹ̀mú àti ìlérí Ọlọ́run.
The covenant and promise of the Lord is an agreement between two parties.
Àdéhùn ló jẹ́ láàrin ènìyàn méjì. Ṣe eléyìí, kémi náà ṣe eléyìí.
Do this, and I do that.
Ẹni tó bá ba tirẹ̀ jẹ́ nínú rẹ̀, Ọlọ́run èyí sì ba tiẹ̀ jẹ́.
Anyone who now spoil that agreement, the Lord will not spoil his covenant.
Ó máa gbó lórí ìlérí yẹn.
He's always standing upon his covenant.
Ẹ tún bá mi ka ìwé yẹn bóyá àwọn èèyàn kò gbọ́ nílé.
Let us read that book again.
Isaiah 40 verse 8, kí ló wí?
That book of Isaiah chapter 40 verse 8. Koríko ń rọ, ìtànná rẹ̀, Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wa yóò dúró láéláé.
Koríko ń rọ. Ìtànná máa rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wa yóò dúró láéláé.
The grass withereth, the flower fadeth, but the word stand forever.
The word of God stand forever. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe kí ni o? Ó dúró láéláé.
The word of our God stand forever.
Ṣùgbọ́n nígbà tí wọ́n bá Ọlọ́run dá májẹ̀mú yìí,
But when you are having that covenant with the Lord,
wípé àní màá máa lu ẹ̀bùn mi níbi tí mo lọ.
that I'm going to use my gift for the Lord.
Ó dé ìlú yìí tán.
You now go to that country.
Láàrin oṣù kan, ó dalẹ̀ rú bìrìbìrì.
Within a month, Oh, you are just doing as you like.
Gbogbo àwọn èèyàn ní kó á ọkùnrin yìí ní ẹ̀bùn.
Everybody can see that gift in you.
Ṣùgbọ́n nígbà tí ara tù ọ́ tán,
But by the time you are not in peace, They are not looking for you.
wọ́n wá di pé wọ́n wá ọ káàkiri. O ò lè wá ilé àdúrà mọ́.
You can no more come to the prayer house.
O ò lè wá ilé àdúrà mọ́.
You can't come to the prayer house anymore.
Wọn ò rí ọ ní ìpàdé àdúrà mọ́.
They can't see you anymore among them.
Àwọn àfàdúrà jagun ò rí ọ mọ́.
All the prayer warriors can't find you anymore.
Àwọn akọni ti pè ọ́ pè ọ́ títí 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 wọn ò wọ́ ẹ.
Choristers are looking for you, they can't find you.
Ohun tó wí ni pé ìlú òyìnbó ò fún ọ láyè.
What you are saying is that there's no time in this country.
Ṣùgbọ́n ìlú òyìnbó fún ọ láyè láti lọ ilé ijó.
This country has given you the time to go to pub.
Ìlú òyìnbó fún ọ láàyè láti lọ jẹun tó wù ọ́.
The country has given you the time to go to restaurant to eat.
Ìlú òyìnbó fún ọ láàyè láti ṣòtò bá.
Oh, the country has given you the time to do as you like.
Ṣùgbọ́n nígbà tí wọ́n kẹ́ ṣe Ọlọ́run, ó ní kò sí ààyè rárá.
But when it comes to the work of God, you say that there's no time for you.
Ṣùgbọ́n níbi tí kò ti sí ààyè yìí, Ní àwọn kan tí ń sin Ọlọ́run.
But out of no time, There are some people that are really worshiping the Lord.
Ní àwọn kan tí ń gbáyùn níwájú Ọlọ́run.
Some people are rejoicing before the Lord.
Ní àwọn kan tí ń fi ohun ìní wọn bọ̀wọ̀ fún Ọlọ́run.
Some people are using whatever they have to honor the Lord.
Níbo ni àwọn yìí ti wá?
Where are these people from?
Ṣé ibi tí wọ́n ti wá kọ́ ni wọ́n ti wá?
Are they not from the same place that you came from?
Tí ẹ bá tún wá wo ìrìn àjò yìí, àwọn tó ń ṣe yìí gan, wọ́n jẹ́ ẹni ìbùkún ju ẹ̀dá sọ.
And when you now look at that journey, those that are doing it, they are more blessed than you.
Tá a bá sọ pé yẹn ní ìwé, wọ́n ní ìwé ìgbélú.
If you are saying that they have the state because they have the state.
Tá a bá sọ pé wọ́n ní dúkìá, wọ́n ní dúkìá.
In anything they are blessed.
Ṣùgbọ́n ìwọ tó bá Ọlọ́run dá májẹ̀mú, ó ṣẹ̀ṣẹ̀ wojú Ọlọ́run ni.
But you that has made the covenant you are just looking unto the Lord.
Ìwọ ni wọ́n lé káàkiri.
You are waiting upon the Lord.
Ṣùgbọ́n tó ń torí táwọn alàgbà yóò jẹ nígbà.
And people are running after you.
Torí tí àwọn alàgbà yóò jẹ nígbà.
But most of them because of what the elders want to eat.
Torí pé kò má bàa bínú.
So that you not be offended.
Torí pé wọ́n ṣà ń wá ènìyàn nínú ìjọ Ọlọ́run.
Because they want members in their churches.
Kí church ṣáà ti kún.
They want the church to be full.
Wọ́n ti ẹ̀fẹ́ mọ irú ènìyàn tí Ọmọ pé ayé rẹ̀ ni wọ́n gbà.
They don't want to know the kind of person that you are. You don't know that they're spoiling your life.
Ọmọ yìí pé wọn ò jẹ́ kí ìlérí oṣù.
You don't know that they're not helping you for that Now remember, once you've already moved away from that covenant, and the Lord has brought you to that land, those joy in that country, the glory in that country, the Lord will not spoil it for you.
Wà á rántí gbọ́ eléyìí. Nígbà tó ti yẹ májẹ̀mú yìí, tí Ọlọ́run sì ti mú ọ dé ìlú òyìnbó, àwọn adùn ìlú òyìnbó, àwọn ògo tó wà nínú rẹ̀, Ọlọ́run ó sì bà á jẹ́. Torí kí ló fà á?
Why?
Torí wo yẹ májẹ̀mú.
Because you move away from the covenant of the Lord.
Ǹjẹ́ ìlérí Ọlọ́run a máa yẹ?
Can God promise fail?
Nígbà tí a bá ń sọ òtítọ́ àti òdodo, ọ̀rọ̀ oníwàásù ó dàbí ọ̀rọ̀ ẹ̀tàn.
When we are speaking the truth, the word of the sermon will be like a deceit.
Ìgbà míì á rò pé ọ̀mùtí tiẹ̀ ni.
Many a times you might think even they are drunken.
Wípé ó ti mu ọtí rẹ̀ yẹ
And that sermon has already taken the drugs. Let them continue to speak.
Ṣùgbọ́n òdodo yìí, tó o bá farabalẹ̀ láti mọ òtítọ́, ó di òmìnira níbi tó o bá wà.
But the truth, if you listen diligently to it, and you know the truth, you will be saved.
Ìwọ tí o bá Ọlọ́run dá májẹ̀mú, tí Ọlọ́run bá fún mi ní ọmọ yìí, níwòyí àmọ́dún, tí mo gbé ọmọ yìí dání, tí Olúwa ni yóò máa ṣe.
You that has made covenant with the Lord. When the Lord give me that child, by this time next year, and I'm holding on to this I will give him unto the Lord.
Ọmọ yẹn kọ́ ló sọ fún ẹ̀sìn pé kó wá àbí kó má wá ṣọ́ọ̀ṣì.
That child is the one that forces you to go to church.
Ǹjẹ́ ọmọ náà kọ́ ló ń darí rẹ báyìí?
Is that not the child that is now directing your
Wọ́n ò tiẹ̀ lè gbà ní ìmọ̀ràn.
No one can help you to train the child.
Oníwò ò lè fọmọ rẹ ṣeré.
You said you cannot joke with your child.
Àánú rẹ ṣe mí púpọ̀.
Oh, I'm sorry for you.
Ǹjẹ́ ìlérí Ọlọ́run a máa yẹ?
Can the promise of the Lord fail?
Ìlérí Ọlọ́run kì í yẹ̀.
The promise of the Lord does not fail.
Ṣùgbọ́n a máa bàjẹ́ nígbà tí a bá jẹ májẹ̀mú Ọlọ́run.
At times it can be spoiled when you move away from the covenant of the Lord.
Ẹ bá mi wo ìwé Genesis orí 17,
The book of Genesis, chapter 17, Verses 1 to 5.
ẹsẹ̀ 1 dé 5, kí ló wí?
And when Abraham was 90 years old and 9, the Lord appeared to Abraham and said unto him, I am the Almighty God, walk before me, and thou wilt be perfect. And I will make my covenant between me and thee, and I will multiply thee exceedingly. And Abraham fell on his face, and God talked with him, saying, And as for me, behold, my covenant is with thee, and thou shalt be a father of many nations, neither shall thy name any more be called Abram, but thy name shall be called Abraham, for a father of many nations have I made thee.
Nígbà tí Abraham sì di ẹni 99 ọdún, Olúwa farahàn Abraham, ó sì wí fún un pé, èmi ni Ọlọ́run Olódùmarè, máa rìn níwájú mi.
Máa rìn ní iwájú mi.
Walk before me. Kí ìwọ kí ó sì pé, èmi ó sì bá ọ dá májẹ̀mú mi.
Nígbà náà ní tó bọ̀ dá májẹ̀mú.
That is when I will have my covenant between thee. Èmi ó sì sọ ọ́ di púpọ̀ gidigidi. Abraham sì dojú bọlẹ̀. Ọlọ́run sì bá a sọ̀rọ̀ pé, bí ó ṣe ti èmi ní kíyèsí, májẹ̀mú mi wà pẹ̀lú rẹ, ìwọ ó sì ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀. Bẹ́ẹ̀ ni a kì yóò sì pe orúkọ rẹ ní Abraham.
A kì yóò pe orúkọ rẹ̀ ní Abraham.
Thou shalt no more be called Abraham. Bí kò ṣe Abraham lórúkọ rẹ yóò jẹ́. Nítorí tí mo ti sọ ọ́ di bàbá orílẹ̀-èdè púpọ̀. Do you hear that?
Ó ní èmi ni Ọlọ́run Olódùmarè.
He said, I am the Lord, the King of glory.
Tó máa ń bá ènìyàn dá májẹ̀mú tí kì í yí padà.
The one that made covenant with someone I will never change.
Èyí tó máa ń ṣe ìlérí tó sì máa ń mú ṣẹ.
The one who made his promises and fulfilled it.
Ó ní máa rìn ní iwájú kí o sì pé.
He said, walk before me and be perfect.
Ǹjẹ́ o mọ̀ pé ìlérí Ọlọ́run bẹ fún ọ ní ọdún yìí?
Do you know that the covenant of the Lord is indeed this year?
Ǹjẹ́ o mọ̀ wípé májẹ̀mú Ọlọ́run bẹ fún ọ ní ọdún yìí?
Do you know that the covenant of the Lord is indeed this year?
Ǹjẹ́ o mọ̀ wípé Ọlọ́run ní ohun tó ti ṣe ìlérí fún ọ?
Do you know that the Lord has got something that He has promised you this year?
Àtúnrán mi wá ní ìgbà kejì fún ọ lórí afẹ́fẹ́ yìí.
I have been sent the second time today that the covenant of this year
Wípé ìlérí ọdún yìí kò lè yẹ bó ti wù Ti tẹnu àwọn ènìyàn Ọlọ́run sọ yóò wá sí ìmúṣẹ.
The word that has been spoken from the word shall come to fulfillment.
Ṣùgbọ́n ṣé o lè dúró lórí májẹ̀mú tó wà lọ́wọ́?
But can you be able to stand on that covenant?
Ẹ bá mi wo Joshua
Let us look at the book of Joshua.
orí 23,
Joshua 23, verse 14.
ẹsẹ̀ 14, kí ló wí?
And behold, this day I am going to the way of all the earth, and ye know in all your heart and in all your soul that not one thing hath failed of all the good things which the Lord your God spake concerning you. All have come to pass unto you, and not one thing shall fail thereof.
Ẹ̀yin kíyèsí, lé òní, èmi ń lọ sí ọ̀nà gbogbo ayé. Ẹ̀yin sì mọ̀ ní àyà yín gbogbo àti ní ọkàn yín gbogbo pé kò sí ohun kan tí ó tàsé nínú ohun rere gbogbo tí Olúwa Ọlọ́run yín ti sọ ní tiyín. Gbogbo rẹ̀ ni ó ṣẹ fún yín. Kò sì sí ohun tí ó tàsé nínú rẹ̀.
Kò sí ohun tó tà sínú tí Ọlọ́run ti sọ.
There's no one thing that has failed thereof.
Eléyìí ni ọ̀rọ̀ tí Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì
This is the word that the Lord spoke to the Israelites
nígbà tó gbà wọ́n lọ́wọ́ ogun alágbára ni.
when He saved them from that man.
Nígbà tó fi kẹ̀kẹ́ ogun tó gbé ogun mì níwájú wọn.
When He used those chariots to swallow the problems before them.
Nígbà tó dẹ́rù bà ogun Fáráò ní iwájú wọn.
When He made Pharaoh to be fearful before them.
Nígbà tó gbé ogun Fáráò mì pátápátá.
When He swallowed the host of Pharaoh.
Ó ní kò sí ohun tí Ọlọ́run sọ fún yín
He said there's no one thing that the Lord has said that has not come to fulfillment.
tí kò wá sí ìmúṣẹ. Tí a bá ń sọ fún pé ìlérí Ọlọ́run máa ń yẹ̀.
When we are talking to you that the promise of the Lord do fail, the promise of the Lord does not fail.
Ìlérí Ọlọ́run kì í yẹ̀. Ó bá èmi dá májẹ̀mú kan.
He has made a covenant with myself and he has fulfilled that covenant.
Ó sì bá mi, ó sì múṣẹ fún mi. Gbogbo ènìyàn ló sì bá dá májẹ̀mú yìí.
And he has made this covenant with every soul.
Ìlérí Ọlọ́run tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí
The covenant of the Lord that we are talking about
kò í ṣe fún àwọn òjíṣẹ́ Ọlọ́run nìkan.
does not single out the pastors.
Kì í ṣe fún àwọn tí ó sin Ọlọ́run nìkan.
It's not only for those that are worshiping the Lord.
Ìjọ tí a ti bí ènìyàn sínú ayé
From the first day that human being has been created,
ní ìlérí Ọlọ́run yìí ti wà lórí ayé rẹ̀.
that covenant is upon you.
Ṣùgbọ́n àwọn bàbá ńlá yìí ti bà ọ̀pọ̀lọpọ̀ jẹ́ nínú.
But your forefathers have spoiled this covenant.
Ṣùgbọ́n nígbà tí wíwá Jésù ti wà sí ayé yìí,
But when the Lord Jesus Christ came into this world,
ó ti gbé agbára ègún mì.
it's now swallowed the curses.
Ó ti gbé agbára èpè mì.
He has swallowed all those curses.
Ìyẹn ní pé ò nílò láti bẹ̀rù mọ́.
So you don't need to fear anymore.
Ìyẹn ní pé o ní oore ọ̀fẹ́ láti béèrè fún ẹ̀tọ́.
You now have the grace to pray.
Bí àwọn bàbá ńlá yìí bá tiẹ̀ ti bà ìlérí Ọlọ́run jẹ́,
Even if your forefathers have spoiled this covenant and they moved away from the covenant they had with God.
tí wọ́n ti yẹ̀ kúrò nínú májẹ̀mú tí wọ́n bá dá. Nítorí Jésù Olúwa wa, ó fún èmi àti ìwọ ní oore ọ̀fẹ́ láti béèrè fún ìlérí tuntun.
But because of Jesus Christ, He has given us the grace to ask for a new covenant.
Ǹjẹ́ ìlérí Ọlọ́run a máa yẹ̀?
Can the Lord covenant fail?
Ẹ lọ́ bá wo ìwé Ọba Kínní
The book of First King, First King chapter 8,
orí 8, ẹsẹ̀ 66, kí ló wí?
First King 8,
Verse 56.
verse 56.
Blessed be the Lord that has given rest unto his people Israel, according to all that he promised. There has not failed one word of all his good promise, which he promised by the hand of Moses his servant.
Ìbùkún ni fún Olúwa tí ó ti fi ìsinmi fún Ísírẹ́lì ènìyàn rẹ̀
Tó fi ìsinmi fún Ísírẹ́lì ènìyàn rẹ̀.
gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ti ṣe ìlérí.
Àá pẹ̀lú gbogbo tó ti ṣe ìlérí fún wọn.
Kò kù ọ̀rọ̀ kan nínú gbogbo ìlérí
Kò kù ọ̀rọ̀ kan ní gbogbo ìlérí tó bá wọn.
tí ó ṣe láti ọwọ́ Mósè ìránṣẹ́ rẹ̀ wá.
Tó ṣe láwọn Mósè ìránṣẹ́ rẹ̀ wá. Hallelujah.
Hallelujah.
Ogun tó wà nínú ayé rẹ̀ yìí,
That problems in your life,
àtọwọ́fà ara rẹ̀ ni.
you are the one who caused it.
Kí ló dé tó máa ń fi ogun rẹ̀ gún ẹlòmíràn?
Why do you blame others for your problems?
Kí ló dé tó máa ń di ẹrù ayé ara rẹ̀ sí orí ìjọ rẹ̀?
Why do you put the burdens of your life onto your church?
Kí ló dé tí ìwọ ìjọ di ẹrù sí orí àwọn ọmọ ìjọ?
Why is it that the churches are putting the burdens on the congregation?
Kí ló tí ẹ̀yin ọmọọṣẹ́ yìí máa ń sọ wípé ọ̀gá yìí ló fa eléyìí, ló fa eléyìí?
Why are the workers blaming their managers?
Nígbà tó jẹ́ wípé ìwọ ló yẹ májẹ̀mú
When you know that you are the one that has moved away from the covenants of the Lord.
Ìwọ ló kúrò nínú tí o ti bá Ọlọ́run dá májẹ̀mú.
You are the one that has moved away from that covenant that you had with the Lord.
Ó ní wọ́n máa rìn ní ọ̀nà rẹ̀.
He said you must be able to walk in his way.
Wípé ní 2017 tó wà yìí,
You said that in 2017,
ojoojúmọ́ ló máa wá sí ilé àdúrà.
every day you be going to churches.
Gbogbo ìgbà ló máa gba àwẹ̀.
At all times you will fast.
Ó sì máa ṣe ìtọ́rẹ àánú.
And you will be able to give alms.
Ó sì máa lo ẹ̀bùn rẹ̀ fún Ọlọ́run.
And you will use your talents for the Lord.
Ṣùgbọ́n lójijì, ọkàn yí padà ní.
But suddenly, you just turn away from this covenant.
Wọ́n wá ń wá ọ káàkiri.
They are not looking for you.
Ṣùgbọ́n níbi iṣẹ́ wọn ló ń wá iṣẹ́ káàkiri.
At work, you are the one looking for job.
Bí ọ̀gá rẹ bá gbá ọ lójú kan níbi iṣẹ́,
If your manager slap you at work, you will just
ó tún fi ọwọ́ ra náà.
Iṣẹ́.
Because you don't want to lose that job.
Ṣùgbọ́n tó wọ́n ló lè ṣe níwájú Ọlọ́run tó bá dára.
But you can do as you like before the Lord.
Ọlọ́run tó lè pa ọ̀gá rẹ̀.
The Lord who can kill that your manager.
Ọlọ́run tó lè mú ogún ènìyàn kú ní ẹ̀kan náà.
The Lord who can kill every soul.
Ọlọ́run tó lè mú ọ̀gá rẹ̀ di ẹni ẹ̀yìn.
The Lord who can bring down that your manager.
Ọlọ́run yìí ló wá ń wùwà àrífín sí.
You are now misbehaving before this God.
Gbogbo ìlérí tó wá bá dá orò orò kó ti gbàgbé.
Every covenant that you made with him, you think he has forgotten.
Má fi ogun ayé rẹ̀ mọ́ ènìyàn mọ́.
Do not blame people for the problems of your life.
Má fi ìṣòro ayé rẹ̀ gún ènìyàn mọ́.
Do not use the problems of your life to mock others.
Máa rántí àwọn májẹ̀mú tó ti yẹ̀.
Always remember that those covenants that you move away from.
Rántí pé àwọn bàbá rẹ̀ wọ́n ṣe jù báyìí lọ.
Remember that your forefathers done more than this.
Àwọn bàbá rẹ̀ bàbá mi wọ́n ṣe jù báyìí lọ.
My forefathers have done more than this.
Ṣùgbọ́n nítorí ikú Jésù Olúwa.
But because of the death of the Lord Jesus Christ, and because of the power in his blood, I receive back all those covenants.
Àìtorí agbára tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Mo gba ìlérí tó ti sọnù padà. Nígbà mo gba ìlérí tó ti sọnù padà, tí a sì mú mi nínú májẹ̀mú tuntun.
I received those covenant that has been lost. And when the Lord has been taking me through to the new covenant, Why am I now moving away from that covenant?
Kí ló dé tí mo tún yẹ májẹ̀mú Ọlọ́run? Tí eléyìí bá wà ní ọkàn gbogbo onígbàgbọ́, a ò ní máa fi tí ò yẹ kára ká fi máa kára.
If this is behind every soul, we will not be able to do as we like.
Tó bá wà ní gbogbo ọkàn onígbàgbọ́,
It's in the mind of every Christian.
tí a lè máa pa eléyìí mọ́, Kí ni ó fa ogun láàrin wa?
And we can keep this. What will cause problems among us?
Ṣebí ìwọ alàgbà ní ogun àwọn ìjọ rẹ?
You, the elders, the problems of your church.
Ṣebí ìwọ ìjọ ní ogun alàgbà rẹ?
You, the members of the church, are the problems of the elders.
Kí ló dé tí o mọ̀ wípé wọ́n ló dá wàhálà sílẹ̀?
Why don't you know that you one that is causing problems among them?
Kí ló dé tó o ti gbàgbé pé wọ́n ló dá ìṣòro sílẹ̀?
Why have you forgotten that you are the cause of that problem?
Nígbà tí ìjìyà wàhálà tó dá sílẹ̀ yìí wá dé,
When you now have that punishment of that problem that you started, why are you not blaming the church?
kí ló dé tó ń gbèsè orí ìjọ? Kí ló dé tí ìwọ ìjọ ń gbèsè orí alàgbà?
Why is the church blaming the elders?
Kí ló dé ìwọ ọmọ nígbà tó kọ ìná Ọlọ́run sílẹ̀,
Why is it that congregation, after you deviated from the vision of the Lord, that you are no more walking in the covenants of the Lord?
tí o rìn nínú májẹ̀mú Ọlọ́run tí gbogbo ọ̀rọ̀ tó ti sọ fún ọ tí o ní òní múlò nínú rẹ̀.
Everything that the Lord has told you, you don't want to walk in it.
Ṣùgbọ́n ègún wá dé orí iṣẹ́ rẹ nísinsìnyí.
And the curse is now upon your job.
Àwọn aríran yín ní ìyá rẹ ló ń dà ọ́ láàmú.
And the visionaries are now saying that it's your mother behind your predicament.
Mo bi ọ́ léèrè, ṣé ìyá rẹ ló ń dà ọ́ láàmú?
I am asking you, is it your mother?
Èyí tí wọ́n ń ṣe tó tako ìlànà Ọlọ́run kọ́?
What about those things that you are doing contrary to the will of the Lord?
Ṣebí onílù ní ọ nínú ìjọ Ọlọ́run yìí?
You are a drummer in church.
Èyí ò lè lùlù yẹn mọ́.
Can you still drum?
Ta ló lé ọ kúrò níbẹ̀?
Who sent you away?
Tí wọ́n bá sì lé ọ kúrò ní ibẹ̀, ìjọ Ọlọ́run tó kù ńkọ́?
And even if you have been sent away, what about other churches?
Ṣé wọ́n tún lé ọ ní ibẹ̀ yẹn ni?
Did they drive you?
Ṣebí akọrin ni ọ́?
You are a singer.
Tí wọ́n bá gbógun tì ọ́ níbi tó ti ń bọ̀, ibi tó kù yẹn méjì òjò kọrin bẹ̀.
If they wage war against you when you're Why don't you move ahead and go to other church?
Àkọ́kọ́, ẹ̀bùn ara rẹ ti sá lọ.
Firstly, you've lost that talent in you.
Ìjọ tí ẹ̀bùn yìí ti sá lọ, ó ní ògo ti jáde lára rẹ.
And since that talent has been lost, you've lost your glory.
Ìjọ náà ní májẹ̀mú Ọlọ́run bàjẹ́.
Since that day, the covenant of the Lord has been spoiled.
Ìyẹn ní kó o lè ṣe bó ṣe wù ọ́.
That means you cannot more do as you like.
Ìyẹn ní pé a ti fi gbèdéke sí ọ̀rọ̀ rẹ.
That means a problem has become in your life.
Torí pé ìyẹn ní pé o ò lè tó o fẹ́ bèrè gbogbo ẹ̀kọ́ ló lè rí gbà mọ́.
That means what you're asking for, you cannot more receive.
Torí mo yẹ ìlérí Ọlọ́run.
Because you moved away from the covenant of the Lord.
Torí mo bà ìlérí Ọlọ́run jẹ́.
Because you spoiled the covenant of the Lord.
Ǹjẹ́ ìlérí Ọlọ́run àmọ́?
Can God promise fail?
Ìwé Joshua orí 21, ẹsẹ̀ 45.
The book of Joshua, chapter 21, verse 45.
Kí ló wí?
There fail not aught of any good things which the Lord has spoken unto the house of Israel, all came to pass.
Ohunkóhun kò tàsé nínú ohun rere tí Olúwa ti sọ fún ilé Ísírẹ́lì.
Jehovah.
Gbogbo rẹ̀ ni ó ṣẹ.
Gbogbo rẹ̀ ló ṣẹ. Hallelujah.
Everything came to pass.
Hallelujah.
Hallelujah.
A ti gbọ́ wípé ìlérí Ọlọ́run kì í yẹ̀.
We've heard that the promise of the Lord does not fail.
O ti rí gbogbo tí o ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìlérí òun kì í yẹ̀.
And you've seen everything that is said that his promise does not fail.
Ṣùgbọ́n nígbà tí a bá yẹ ìlérí, kí ló tó máa ń ṣẹlẹ̀?
But many a time, what does it happen?
Nígbà tí a bá bà májẹ̀mú Ọlọ́run jẹ́,
When we spoil the covenant of the Lord, what then happens?
kí ló tó máa ń ṣẹlẹ̀? Ẹ lọ bá mi wo ìwé Ọba Kìíní, orí 11,
The book of First King, First King chapter 11, First King 11 verse 4.
ẹsẹ̀ 4. A tún wá fò sí ẹsẹ̀ 11 sí 12.
I will now jump to verse 11 to 12.
Kí ló wí?
For it came to pass, when Solomon was old, that his wife turned away his heart after other gods, and his heart was not perfect with the Lord his God, and as was the heart of David his father.
11 to 12.
Wherefore the Lord said unto Solomon, "For as much as this is done of thee, And thou hast not kept my covenant and my statutes, which I have commanded thee, I will surely rend the kingdom from thee, and I will give it to thy servant. Notwithstanding, in that days I will not do it for David thy father's sake, but I will rend it out of the hand of thy son.
First King chapter 11 verse 4. Ó sì ṣe ní ìgbà tí Sólómọ́nì di arúgbó, àwọn obìnrin rẹ̀ yí i lọ́kàn padà sí Ọlọ́run mìíràn.
Ọkàn padà sí Ọlọ́run mìíràn.
Ọkàn rẹ̀ kò sì ṣe déédéé pẹ̀lú Ọlọ́run rẹ̀ gẹ́gẹ́ bí ọkàn Dáfídì bàbá rẹ̀.
Ọkàn rẹ̀ kò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run.
From verse 11. Nítorí náà, Olúwa wí fún Sólómọ́nì pé, nítorí bí ìwọ ti ṣe nǹkan yìí, tí ìwọ kò sì pa májẹ̀mú mi àti àṣẹ mi mọ́, tí mo pa láṣẹ fún ọ, ní yíyà, ní yíyà èmi ò fa ìjọba rẹ ya kúrò lọ́wọ́ rẹ, Èmi ó sì fi fún ìránṣẹ́ rẹ.
Olúwa fún Solomoni pé, torí kò ṣe nǹkan yìí, tó kọ̀ tó pa májẹ̀mú àti àṣẹ mi mọ́, tí èmi pa láṣẹ fún ní yíya, èmi ó fa ìjọba rẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀. Èmi ó fi fún ìránṣẹ́ rẹ̀.
Ṣùgbọ́n èmi kì yóò ṣe é ní ọjọ́ rẹ, nítorí Dáfídì bàbá rẹ, èmi ó fà á ya kúrò lọ́wọ́ ọmọ rẹ.
Hallelujah.
Hallelujah.
Ìyẹn là ń pè ní ègún ìrandíran.
This is the curse from generation to generation.
Àwọn ègún yìí ni Jésù ti fọ̀ mọ́ nígbà tó ti kú fún wa.
All these curses has been cleansed by Jesus Christ because of his death.
Wípé ohun tí àwọn bàbá ńlá yìí ti ṣe,
That what your forefathers has done, that has caused the covenant of the Lord to fail in their life, that has caused the covenant of the Lord to spoil,
èyí tó bà ìlérí Ọlọ́run jẹ́ nínú ayé, èyí tó bà májẹ̀mú rẹ̀ jẹ́ nínú ayé, wípé kí wọ́n lè jẹ májẹ̀mú tuntun.
So that you can be a new covenant.
Ṣùgbọ́n má jẹ́ kí n tàn ọ́ jẹ.
But don't be deceived.
Tí wọn náà bá rìn nínú ìwà tí wọ́n.
If you do not stand well in the Lord, The Lord has called Solomon as a king,
Ọlọ́run pe Solomoni bí ọba. Ó fún ní oore ọ̀fẹ́ lórí àwọn ọba tó kù.
and he has given him the grace upon all other kings.
A ní ògo tí a ṣe fún a ò ní irú ọba tí ó ní.
The glory that Solomon had, there's no king that has that kind of glory.
Nígbà tó wà láyé, kò ní sí ọba tí ó ní.
When he was alive, there's no any other king.
Nígbà tó bá tún lọ, a ò ní irú ọba.
And after him, there will be no any other king.
Mo ń bi ọ́ léèrè nílé, Ọlọ́run ṣe àbí kò ṣe?
I am asking you, is the Lord good or not?
Ọlọ́run ṣe àbí kò ṣe?
Does the Lord do it or not?
Ṣùgbọ́n nígbà tó yá, àwọn ọmọbìnrin rẹ̀, àwọn ìyàwó rẹ̀ tó fẹ́,
But when it got to a point, every female children and all the wives, they now turn Solomon's heart against To now start worshiping idols.
wọ́n yí Solomoni ní ọkàn padà láti lọ máa sin òrìṣà. Mo sọ fún yín pé ìlérí Ọlọ́run kì í yẹ̀.
I told you, the covenant of the Lord does not fail.
Ṣùgbọ́n ó máa ń bàjẹ́ tá a bá ti jẹ́ májẹ̀mú.
But it can be spoiled after you move away from the covenant.
Ègún wa bẹ̀rẹ̀ lórí Solomoni nísinsìnyí.
There are now curses on Solomon.
Ó ní èyí tó dùn mí jù nínú ọ̀rọ̀ yẹn ni pé
The one that is more painful is
ẹni tó wùwà yìí gangan, wọ́n ní a ò ní mú wá ní ìgbà ayé rẹ̀.
the person that you did this thing. The Lord said you not brought it in his own time.
Ṣùgbọ́n nígbà ayé àwọn ọmọ rẹ̀.
But in the time of his children, The covenant of the Lord is so good.
Ìlérí Ọlọ́run dára púpọ̀. Kí ló dé tó ń fún èṣù láyè láti máa yẹ ìlérí Ọlọ́run?
Why are you allowing the devil to now move the covenant away from you?
Ó ti bọ̀ ọ̀dá májẹ̀mú ló fi mú ọ délu.
He has made the covenant with you, that's why you have been brought to this country.
Ó ti bọ̀ ọ̀dá májẹ̀mú ló fi rí àwọn tó rí yẹn.
He has given you that covenant and fulfilled. That's why you are seeing those that are
Àwọn àìsàn kan ti ṣe, ó ti yẹ kó pa ó ṣùgbọ́n
There are some sickness that's supposed to have been dead by now, but you're still living.
Kí májẹ̀mú Ọlọ́run lè wá sí ìmúṣẹ.
But the promise of the Lord to come to fulfillment in your life.
Wọ́n ti wá ẹjọ́ wàhálà sí Ọlọ́run ní àìmọye.
They've caused problems to your life many times.
Ṣùgbọ́n ó ṣẹ̀wọ̀n kí májẹ̀mú Ọlọ́run lè ṣẹ.
But you are still living. You are not being put in prison because of the covenant of the Lord to come to fulfillment in your life.
Ìgbà míì tí ẹgbẹ́ tó rò kó ti tán.
Many a times you even think it's finished.
Tí wọ́n wò wípé ṣé mo lè bọ́ nínú ogun yìí?
And you are thinking, can you be saved in this problem?
Ṣùgbọ́n a gbé ogun yìí fò.
But the Lord conquered for you.
Torí pé kí ìlérí Ọlọ́run kò lè ṣẹ.
So that the promise of the Lord can come to fulfillment in your life.
Ìgbà mìíràn ti wà tí a ti gbé ìṣòro sí orí àwọn ọmọ tó rò pé àwọn ọmọ yìí yóò bá ibẹ̀ lọ.
Many a times there are problems for your children. And you are thinking that these children will die.
Ṣùgbọ́n wọn ò kú ní ìgbà yìí.
But they didn't die at that time.
Kí ìlérí tá a bá àwọn ọmọ rẹ̀ dá kó lè wá sí ìmúṣẹ.
So that the promise of the made with your children can come to fulfillment.
Ṣùgbọ́n nísinsìnyí, ẹ ti kúrò nínú májẹ̀mú rẹ̀.
But right now, you've already deviated from the covenant.
Ẹ ti kúrò nínú ìlérí tẹ́ fẹ́.
You've already deviated from that covenant.
Ẹ ti kúrò nínú ọ̀rọ̀ tẹ́ sọ.
You are not deviated from the word that you
Oníkálukú wá ń fi ọ̀rọ̀ rẹ̀ gún ẹnì.
Everybody's now using his own word to mock others.
Oníkálukú wá ń yẹ̀yẹ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run.
They are now mocking the ministers of the Lord.
Wọ́n á ní kò sí ìmísí lára.
And they say that there's no spirit of the Lord in them.
Wọ́n á ní àdúrà kò gbà lọ́dọ̀.
And that the prayers are not being answered.
Ẹlòmíì tiẹ̀ máa ń wá ìpìlẹ̀ ká.
Many people do not go from one to one looking for foundation.
Ẹlòmíì máa ń yẹ ìpìlẹ̀ wò ká.
They only check foundation so that they can know where the prayer can Let me tell you truthfully today that there are some foundations that are faulty that needs to be repaired.
Kó lè mọ ibi tí àdúrà rẹ̀. Jẹ́ kí n sọ fún ọ nítòótọ́ lónìí. Àwọn ìpìlẹ̀ kan wà nítòótọ́ tó nílò àtúnṣe tí a gbọ́dọ̀ dúró sórí. Àwọn ìpìlẹ̀ kan wà nítòótọ́ tí a gbọ́dọ̀ darapọ̀ ní ibẹ̀.
That you are not supposed to worship in them. There are some foundations you are not supposed to mingle with them.
Tó lè gbé ògo ènìyàn.
That can swallow people's glory.
Ṣùgbọ́n tó bá rìn nínú ìlànà Ọlọ́run, tó ń pa májẹ̀mú Ọlọ́run, á júwe ibi tí ògo wà.
But if you walk in the way of the Lord and you are keeping the covenants of the Lord, we will tell you and direct you to where the glory is.
Ìgbàgbọ́ tí èmi máa ń ní nìyẹn.
That's my faith in the Lord.
Á júwe ibi tí ògo wà.
He will direct your path to where the glory is.
Tó bá jẹ́ pé orí ilẹ̀ tó ń lọ, tí ó fi ọmọ rẹ sọ síbẹ̀, tó jẹ́ pé ó fi dúkìá rẹ síbẹ̀, torí kò pa májẹ̀mú Ọlọ́run, a ó sọ fún yín pé yí padà kúrò lọ sí ọ̀nà ìyè.
If it is on the foundation that you are going to, if you are going to lose your children on that foundation, and if you are going to lose your property but because you are keeping the covenant of the Lord, the Lord will tell you, oh, you turn away from there. Oh, you go to another path.
Ṣùgbọ́n torí kò pa májẹ̀mú Ọlọ́run, ó rìn nínú májẹ̀mú, òun ló fi dé sórí ìpìlẹ̀.
But because you are not keeping the covenant of the Lord, because you are not walking in His covenant, That's why you are standing right on that foundation.
Ìpìlẹ̀ yẹn sì gbé ògo rẹ̀.
And that foundation is not swallowing your glory.
Ìpìlẹ̀ yẹn sì dàpọ̀ àlàáfíà.
And the foundation is not tormenting your trouble.
Ìpìlẹ̀ yẹn ti da ògo rẹ̀.
And that foundation is giving you problem.
Ó yẹ kó tó bá lọ́wọ́ ègún ìdílé.
You're supposed to be able to now move away from the He said, if you walk before me and you keep my commandments, I will give you to walk among these people.
Ó ní tí ìwọ bá rìn ní iwájú tó o sì pa òfin mi mọ́, èmi ò fún ọ láàyè láti rìn láàyè. Hallelujah.
Hallelujah.
Ẹ bá mi wé Ọba Kejì.
The book of Second King, Second King 17, verse 7.
Orí 17. Ẹsẹ̀ ìkeje sí 18. Ẹ kàn ká ẹsẹ̀ bíi ẹ̀ka dé verse 10 or 11.
Second King 17.
For so it was that the children of Israel had sinned against the Lord their God, which has brought them up out of the land of Egypt, from under the hand of Pharaoh king of Egypt, and had feared other gods, and walked in the statute of the heathen, whom the God cast out from before the children of Israel, and of the kings of Israel, which they had made.
Ṣé gbọ́? You see?
Verse 9. And the children of Israel did secret those things that were not right against the Lord their God. And they built them high places in all their city, from the tower of the watchmen to the fenced city. And they set them up image and graven in every high hill and under every green tree. And there they burnt incense in all the high places, as did the heathen whom the Lord carried away before them.
Tí ẹ bá ti kẹsẹ̀ kọ̀ sí ká ẹ fò sí verse 18 ma.
Verse 18. Therefore the Lord was very angry with Israel and removed them out of his sight. There was none left but the tribe of Judah only.
That's it. Hallelujah.
Hallelujah. Second King 17 from verse 7. Ó sì ṣe nítorí tí àwọn ọmọ Ísírẹ́lì dẹ́ṣẹ̀ sí Olúwa Ọlọ́run wọn, tí ó ti mú wọn gòkè láti ilẹ̀ Íjíbítì wá kúrò lábẹ́ ọwọ́ Fáráò ọba Íjíbítì, tí wọ́n sì ń bẹ̀rù ọlọ́run mìíràn, tí wọ́n sì rìn nínú ìlànà àwọn kèfèrí tí Olúwa ti lé jáde kúrò níwájú àwọn ọmọ Ísírẹ́lì.
Wọ́n bẹ̀rù Ọlọ́run. Ẹ dúró, màmá mi. Wọ́n ṣe kí ni o? Wọ́n bẹ̀rù ọlọ́run mìíràn.
They were fearing other gods.
Ọlọ́run tó ti mú wọn jáde.
The Lord that has taken them
Kì í ṣe pé lójú àlá ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀.
is not in dream.
Ohun tó ṣẹlẹ̀ lójú wọn ni.
This is what happened physically.
Wọ́n wá jáde tán nínú ìṣòro yìí.
They now left this problem.
Bí wọn náà ṣe kúrò nínú ìdààmú yìí.
As you are now coming out of that problem, you now came out of where there's problem.
O kúrò níbi tí ogun wà. O bọ́ síbi tí àlàáfíà wà.
You came to where there's peace.
O kúrò níbi tí kò sí iná.
You left where there's no light.
Iná ń tàn níbi tó wà.
You are now in where there's light.
O kúrò níbi tí kò sí omi ẹ̀rọ.
You left where there's no tap You are now where there's water.
O wá síbi tí omi ẹ̀rọ Ara wá tù ọ́ nísinsìnyí.
You now have peace.
Ṣùgbọ́n nísinsìnyí ara tù ọ́.
But right now that you are in peace,
Ọmọ ẹ wá lọ sin ọlọ́run mìíràn.
you are now worshiping other gods and fearing other gods.
O wá bẹ̀rù ọlọ́run mìíràn. O bẹ̀rù àwọn bàbá kékèké.
You are fearing all those small, small gods.
O bẹ̀rù àwọn tí ò ní agbára.
You are fearing all those powerless.
Ẹ kàwé síwájú. Ó ṣàlàyé lè fọ́ kó lè yí ọ.
Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe ohun ìkọ̀kọ̀ tí kò tọ́ sí Olúwa Ọlọ́run wọn.
Ohun tí kò tọ́ sí Ọlọ́run.
Wọ́n sì kọ́ ibi gíga fún ara wọn ní gbogbo ìlú wọn, láti ilé ìṣọ́ àwọn olùṣọ́ títí dé ìlú olódi.
You see? Ní gbogbo.
Wọ́n sì gbé àwọn ère kalẹ̀, wọ́n sì dá ère òrìṣà sí i lórí òkè gíga gbogbo àti lábẹ́ igi tútù gbogbo. Verse 18. Nítorí náà ni Olúwa ṣe bínú sí Ísírẹ́lì gidigidi.
Nítorí náà lolúwa ṣe bínú sí Ísírẹ́lì gidigidi.
That's why the Lord was angry with Israel. Ó sì mú wọn kúrò níwájú rẹ̀.
Ó lé wọn kó wájú ẹ̀ pátápátá pé mo fẹ́ rí yín.
And removed them out of his sight. Ọ̀kan kò kù bí kò ṣe ẹ̀yà Júdà nìkan ṣoṣo.
Hallelujah.
Hallelujah.
Ká lọ sí inú ìwé Jeremiah.
Let us go to the book of Jeremiah, chapter 11.
Orí 11. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkeje sí 11.
Reading from verse 7 through to 11.
Kí ló sọ fún wa?
For I earnest protested unto your father in the day that I brought them up out of the land of Egypt, even unto this day, raising hailing and protesting, saying, Obey my voice. Yet they obeyed not, nor inclined their ear, but walked everyone in the imagination of their evil heart. Therefore I will bring upon them all the words of this covenant, which I commanded them to do, but they did not do them.
And the Lord said unto me, "A conspiracy is found among the men of Judah and among the inhabitants of Jerusalem. They are turned back to the iniquity of their fathers, which refused to hear my word, and they went after other gods to serve them. The house of Israel and the house of Judah have broken my covenant, which I made with their father. Therefore, thus says the Lord, Behold, I will bring evil upon them, which they shall not be able to escape. And oft they shall cry unto me, I will not hearken unto them."
Jeremiah chapter 11, reading from verse 7 through to 11. Nítorí ní kíkìlọ̀, mo kìlọ̀ fún àwọn bàbá yín láti ọjọ́ tí mo ti mú wọn wá láti ilẹ̀ Íjíbítì títí di òní. Èmi sì ń yára kìlọ̀ fún wọn. Mo sì ń sọ wípé, ẹ gba ohùn mi gbọ́. Síbẹ̀síbẹ̀ wọn kò gbọ́, wọn kò tẹ́tí sílẹ̀. Wọ́n sì rìn olúkúlùkù wọn ní agídí ọkàn búburú wọn.
Wọ́n ní agídí ọkàn búburú.
Nítorí náà, èmi ó mú gbogbo ọ̀rọ̀ májẹ̀mú yìí wá sórí wọn tí mo pàṣẹ fún wọn láti ṣe, wọn kò sì ṣe é. Olúwa sì wí fún mi pé a rí ìdìtẹ̀ láàrin àwọn ọkùnrin Júdà àti láàrin àwọn olùgbé Jerúsálẹ́mù. Wọ́n yí padà sí ẹ̀ṣẹ̀ ìṣáájú àwọn bàbá wọn tí ó kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ mi. Àwọn wọ̀nyí sì tọ̀ ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n.
Tọ́ Ọlọ́run mìíràn.
Ilé Ísírẹ́lì àti ilé Júdà ti dá májẹ̀mú mi tí mo bá àwọn bàbá wọn dá, Wọ́n dà á.
Wọ́n ti dá.
Nítorí náà, báyìí ni Olúwa wí, ṣáà wò ó, èmi ó mú ibi wá sórí wọn.
Èmi ó mú ibi wá sí orí wọn.
Behold, I will bring evil upon them, tí wọn kì yóò lè yẹba fún. Bí wọ́n tilẹ̀ ké pè mí, èmi kì yóò fetí sí igbe wọn.
Bí wọ́n tilẹ̀. Hallelujah.
Hallelujah.
Ṣé èpè ni wọ́n ṣe níbẹ̀?
Is that a curse?
Ṣé à ń ṣépè fún ènìyàn?
Are we cursing people?
Nígbà tí wọ́n gbádùn tán,
When they are enjoying themselves, when they are in peace,
tí ọkàn wọn balẹ̀ tán, tí wọ́n tan Ọlọ́run tán,
and they deceive the Lord, And they did not know that you cannot mock the Lord.
tí wọ́n dẹ̀ gbà ò lè gan Ọlọ́run. Wọ́n wá rìn nínú ẹ̀ṣẹ̀ àwọn bàbá wọn.
They are now walking in the sinful way of their forefathers.
Wọ́n wá lọ sin àwọn tí kò tó.
And they are now worshiping those that are minor gods.
Ó ní bí wọ́n tilẹ̀ ké,
He said, even if they call upon me, I will not answer.
èmi kì yóò gbọ́ yìí. Eléyìí ní èrè bíba májẹ̀mú Ọlọ́run.
This is the reward of not keeping the commandments of the Lord.
Kí ló fà á tí mo fi pariwo láti ìgbà yìí wá?
Why am I shouting from all this long?
A bá ọ dá májẹ̀mú.
The Lord has made covenant with you.
Léyìí tí Ọlọ́run tí mo mọ̀ pé yóò mú ṣẹ.
And I know that the Lord will fulfill.
Tí mo sì mọ̀ pé ẹnikẹ́ni kò ní lè yí mọ́.
And I know that no one can be able to turn it around.
Tí mo sì mọ̀ wípé májẹ̀mú yóò wà títí láé.
And I know that the covenant will be for everlasting.
Ṣùgbọ́n rántí májẹ̀mú tó bá Ọlọ́run.
But remember the covenant that you made with the Lord.
Rántí ohun tí o fi ẹnu rẹ sọ nígbà tí kò sí.
Remember the vow that you vow with your mouth when there was nobody.
Rántí nígbà tó wólẹ̀ níwájú Ọlọ́run wípé tí màmá ṣe lè.
Remember when you knelt before the Lord and said, "This is what I will do, O Lord."
Ó yẹ kí ènìyàn ẹlẹ́ran ara lè dí ọ lọ́wọ́ láti ṣe fún Ọlọ́run?
Can you allow anybody of flesh to disturb you from working for the Lord?
Ìwọ tó mọ̀ pé ọmọ ìlérí ni ọ́.
You that know that you're a child of covenant.
Tó sì mọ̀ yí pé ìlérí Ọlọ́run bẹ fún ọ.
And you know that the covenant of the Lord is with you.
Ta ni Olúwa tó yẹ kó lè dúró níwájú rẹ̀?
Who is that person that should be able to stand before thee?
Kí ni tó máa jẹ́ tó yẹ kó dí ọ lọ́wọ́?
What is it that you know how to hit that will disturb you?
Irú owó wo ni wọ́n lè gbé fún ọ tó jò kọ́ ìfẹ́?
What kind of money can they give unto you for you to forsake the Lord?
Irú ènìyàn wo ni ó lè fi dúkìá ara ọ tí ò ní jẹ́ kó mọ̀?
Who can be that person that will bless you, that will make you to fall short of the glory of the Lord?
Tí ó jẹ́ kó gbàgbé májẹ̀mú
That make you to not forget all those covenants that you made with the Lord.
Wọ́n pa májẹ̀mú Ọlọ́run mọ́.
Please keep holding to the covenants of the Lord so that it can be well with thee.
Kó lè dára fún ọ níbi tí. Bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ.
As the Lord liveth,
Tàbá rí ènìyàn tó dúró,
if there's anyone standing
tó ní òun fi ẹ̀mí ìdílé yín bá ọjà,
and say that he's going to fight with the spirit of your forefathers
kó lè rìn nínú májẹ̀mú àtijọ́,
so that you can go back to the covenant of old,
kó lè máa lo ògo tí kò dán,
so that you can be using that glory that is not shining,
kó tún lè máa rojọ́ ní 2017.
So that you can continue to talk and talk in 2017.
Irú ọkàn bẹ́ẹ̀ lónìí yóò fi ayé ilẹ̀ fún.
That kind of spirit today will leave the sinful world before thee.
Tàbá sì rí ẹ̀mí tí darí wọn gẹ́gẹ́ bọ́lá,
And if there's any spirit that is directing you, that has made you to eat and forget about the covenants of the Lord,
tó jẹ́ kó jẹun gbàgbé májẹ̀mú, tó jẹ́ kí orílẹ̀-èdè bí ọwọ́ ajé òkè yìí sí Ọlọ́run,
that has made you to turn against the Lord because you are in this country, That spirit will leave you today.
ẹ̀mí náà yóò fi ayé rẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ mi kò jù báyìí lọ ní òní yìí.
That is my word for you today.
Mo rò pé eléyìí tó fún ọ
I know, oh, and I think that this is enough for you.
láti lè máa tún májẹ̀mú Ọlọ́run ṣe.
For you to be able to keep the covenants of the Lord.
Má gbàgbé àkọlé ọ̀rọ̀ mi.
Do not forget the topic of my
Fún ọ nísinsìnyí.
And what is my reply to you?
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí o ti gbọ́ lónìí.
With all these things that you've listened to today.
Òun ni wípé ìlérí Ọlọ́run kì í yẹ̀.
That is, the promise of the Lord does not fail, but it can be spoiled when we move away from the covenant that we made with the Lord.
Ṣùgbọ́n ó máa ń bàjẹ́ nígbà tí a bá kúrò ní májẹ̀mú tí a bá Ọlọ́run. Ó lọ sínú àdúrà nísinsìnyí.
We will now go into prayer right now.
Abala kejì ni a wà yìí.
This is the second part of today.
Èyí tó ní agbára tí ò yẹ kó tan ara rẹ̀.
That is so powerful and you cannot deceive yourself.
Fi ohun tó o bá ń ṣe sílẹ̀ nísinsìnyí.
Leave everything that you are doing right now.
Kí èmi àti ẹ ká lè rìn nínú ìpìlẹ̀ tuntun.
So that you and I can go into new foundation.
Ká lè lọ sí orí ìpìlẹ̀ tuntun.
So that we can go to the new foundation.
Ká lè rántí ìlérí àti májẹ̀mú.
So that we can remember the covenant and the promise of the Lord.
Ó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will call upon the Lord Jesus Christ three times.
Ẹ̀mí Mímọ́ ní ìgbà kan.
Holy Spirit one time.
Wọ́n ká tó lọ kó má dàbí ẹni pé àbí à ń sọ ní orí rẹ̀.
Before we move on, so that you don't think that we just take it from our head.
Ẹ lọ wo ìwé Sáàmù.
Let us look, open our Bible to the book of Psalms.
Psalm 119
Psalm 119, verse 126.
verse 126. Kí ló wí?
It is time for thee, Lord, to work, for they have made void the law.
Olúwa, ó tó àkókò fún ọ láti ṣiṣẹ́.
Ó tó àkókò fún ọ nísinsìnyí láti ṣe.
Nítorí wọ́n ti sọ òfin rẹ di òfo.
Torí pé àwọn bàbá mi, òfin ilé òfin rẹ tó jẹ́ òfin ìwọ lọ. Wọ́n ti
Because your law has been void.
O ti fẹ́ kó bá májẹ̀mú tí mo gbé bọ̀.
They spoil your law and they want to tarnish that covenant that I'm bringing to you.
Èmi kan ti bà òfin rẹ jẹ́.
I've even void your law.
Mi ò rìn nínú òfin rẹ mọ́.
I'm no more walking in your law.
Pe orúkọ Jésù.
Oh, yeah, call upon the name of the Lord Jesus And say, "Oh Lord, it is time for you to arise and help me.
Àsìkò ti tó, Olúwa. Láti dìde fún ìrànlọ́wọ́ Olúwa.
Oh Lord, remember the covenant you made with me."
Rántí májẹ̀mú tó bá mi.
Continue to pray. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, King of glory, remember your covenant, O Lord, the covenant you made with me, Oh Lord, remember your covenant, O Lord, remember your covenant, O Lord, all those covenants of old, oh Lord, bring them to fulfillment, bring them to fulfillment, O Lord.
Jésù Olúwa.
Amen, amen, amen in Jesus' name.
O nílò láti gbàdúrà yẹn dáadáa níbi tó wà.
You need to pray fully well wherever you are, so that that covenant can be remembered, so that it can come to fulfillment.
Kí a lè rántí ìlérí yìí. Kó lè wá sí ìmúṣẹ. Hallelujah.
Hallelujah.
Pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Oh yeah, call upon the name of Jesus Christ three times.
Tó bá wù ọ́, máa tan ara rẹ jẹ níbi tó wà.
If you like, deceive yourself.
Ìwọ ọmọ tí a ń dààmú ògo rẹ̀.
You that child that you are disturbing your glory.
Tó ń jìyà ìdílé tí o mọ̀ ní.
That you are suffering because of the problems of your father you are not even known about.
Ègún ìdílé ní tẹ̀lé ọ káàkiri.
Because of your forefathers is following all around.
Kì í sí kẹ́ ẹ jẹ ìlérí Ọlọ́run.
And it does not make the covenant of the Lord to come to fulfillment.
Pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You need to call upon the name of Jesus Christ three times.
Sọlọ́mọ́nì ló ṣẹ̀.
Solomon was the one who committed that sin.
Ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ la jẹ ní ìyà.
But his children are the one that have been punished.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Oh yeah, call upon the name of Jesus Christ three times.
Ẹ̀mí Mímọ́ ní ìgbà kan.
Holy Spirit one time.
Ìyà tí àwọn bàbá mi jẹ.
And say that all those punishment that's been punished by my forefathers.
Ìyà tí àwọn bàbá mi jẹ. Nítorí májẹ̀mú tí wọ́n yẹ̀.
Because they've moved away from that covenant.
Èyí tí èmi ọmọ ń rí ìfarahàn rẹ̀ nínú ayé mi.
That I can see the signs in my life.
Ẹ̀mí Mímọ́ bójú wọlé lónìí.
Holy Spirit, look down from heaven and give me peace over And give me a new covenant.
Ẹ fún mi ní ìsinmi lónìí. Ẹ fún mi ní májẹ̀mú tuntun. Sọ́ọ́dún àdúrà.
Continue to pray. In Jesus' name.
Má tan ara rẹ jẹ.
Do not deceive yourself. Everlasting Father.
Àwọn májẹ̀mú kan ti bàjẹ́.
Everlasting Father. All those covenants that has been spoiled, that has been corrupted in my forefathers.
Ní ìdílé bàbá rẹ̀. Ìwọ náà rìn inú rẹ̀. Ìyà jẹ wọ́n ti gbọ́dọ̀.
Oh King of glory, I ask thee, oh Lord, look down from above.
Gbàdúrà sí Ọlọ́run ká wọlé.
Continue to pray. Continue to pray.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ bá mi wo Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 25 títí dé 26.
The book of Joel, Joel chapter 2. Joel chapter 2
Joel 2:25 to 26.
And I will restore to you the years that the locust has eaten, the cankerworm, and the caterpillar, and the palmer worm, my great army which I send among you. And ye shall eat in plenty and be satisfied, and praise the name of the Lord your God, that has dealt wonders with you, and my people shall never be ashamed.
Èmi ó sì mú ọdún wọ̀nnì padà fún yín wá, èyí tí eéṣú òun irú kòkòrò jẹwéjẹwé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jẹwéjẹwé mìíràn ti fi jẹ, àwọn ogun ńlá mi tí mo rán sáàrin yín.
Ẹ̀yin ó sì jẹun ní ọ̀pọ̀lọpọ̀, ẹ ó sì yó, ẹ ó sì yin orúkọ Olúwa Ọlọ́run yín, ẹni tí ó fi ìyanu bá yín lò. Ojú kì yóò sì ti àwọn ènìyàn mi láé.
Eléyìí ni à ń pè ní agbára ìmúpadàbọ̀sípò.
This is the power of restoration
Èyí tí ègún ti jẹ mọ́ àwọn ènìyàn lọ́wọ́.
that curses have stolen away from people by moving away from the covenants of the Lord, by not walking in the will of the Lord.
Nípa yíyẹ ìlérí àti májẹ̀mú. Nípa ìrìn nínú ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n bí oníṣẹ́ bí wọ́n ti gbé ọdún ní ọdún twenty seventeen wípé ọdún ìlérí ni fún ọ.
But as this year 2017 has been called the year of fulfillment, It's not the year of promise alone, but the year of fulfillment.
Kì í ṣe ìlérí nìkan. Ṣùgbọ́n ọdún ìmúṣẹ ni. Olómìnira wọn dá àwọn nǹkan yìí padà.
That's why he says he's going to restore all those things.
Ẹ pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Oh, yeah, call upon Jesus Christ three times.
Agbára ìmúpadàbọ̀ sí.
And say, power of restoration.
Mú mi rìn nínú májẹ̀mú tuntun.
Oh, yeah, take me to walk through the new covenant.
Mi ò rò pé ó gbọ́ àdúrà.
I don't think he seems to hear my prayer.
Tí a ò bá dá padà fún ọ.
If it's not being restored, you can be there 20 years and be at the same point.
Èèyàn lè wà 20 ọdún kó má 40 ọdún ó lè wà nínú ọdún.
40 years you can be there.
Kò sí tó kan Ọlọ́run pẹ̀lú rẹ̀.
It does not matter to the Lord.
Àwọn tí ológo wọn lógo nínú.
People that have glory will have glory.
Nínú ilé rẹ̀ ká ṣe àwọn èèyàn lógo.
In your house, even people will be glorified.
Láàrin àwọn ọmọ ìyá ká dá wọn lógo.
Among siblings, they will be glorified.
Ọlọ́run yìí kò sí tó kan pẹ̀lú rẹ̀.
The Lord does not matter to anybody.
Ẹni tó ń ṣe ìfẹ́ rẹ̀ ló mọ̀.
It is only those that
Àní pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
I said, call upon the name of the Lord Jesus Christ three times.
Ẹ̀mí Mímọ́ ní ìgbà kan.
Holy Spirit one time.
Agbára ìmúpadà bọ̀ sípò.
I said, power of restoration.
Mú mi rìn nínú májẹ̀mú tuntun.
Oh, you take me to work in the new covenant.
Àwọn ìlérí ìgbàanì.
All those covenants of old that has not come to fulfillment in days of my father.
Tí kò ṣẹ láyé àwọn bàbá. Tí kò ṣẹ láyé àwọn ìyá mi.
That has not come to fulfillment in days of my mother.
Ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ.
Oh Lord, let me come to fulfillment in my life.
Lórí ayé mi lónìí. Kó wá lọ sí ìmúṣẹ.
Let it come to fulfillment in my life today.
Lórí ayé mi lónìí.
In my life today.
Kí ayé mi kó lè ní ìsìn.
So that my life can be peaceful.
Sọ́ọ́dí àdúrà.
Continue to pray. In Jesus' name, everlasting Father, King of glory. Oh,
Ìlérí ìgbàanì tí ò ṣẹ láyé àwọn bàbá
covenant that has not come to fulfillment Oh, yeah, come to fulfillment in my life, oh Lord.
Ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ.
Begin to come to fulfillment in my life.
Èṣù ti jẹ ògo.
Oh, Satan, you be put to shame.
Àwọn kòkòrò ti jẹ Ọlọ́run.
Satan, you be put to shame. All those cankerworm and caterpillars that has
Ọlọ́run dá kòkòrò àti èṣù
that has eaten all those covenants.
Gbàdúrà nísinsìnyí kí ayé rẹ kó lè ní ìsinmi.
Oh Lord, give me peace.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọlọ́wọ́ ìwé Genesis àlọ́ àdúrà yẹn kù mẹ́ta
The book of Genesis, three prayer points more.
Ìwé Genesis orí 32,
The book of Genesis, chapter 32, verse 28.
ẹsẹ̀ 28. Kí ló wí fún wa?
And he said, "Thy name shall be called no more Jacob, but Israel.
Yeah.
For as a prince hast thou power with God and with men, and hast prevailed."
Ó sì wí pé, a kì yóò pe orúkọ ní Jákọ́bù mọ́, bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí.
Ó wí pé, a ò ní pe orúkọ rẹ̀ ní Jacob mọ́. Bẹ́ẹ̀ ó bá Ọlọ́run àti. Hallelujah.
Hallelujah.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call upon the name of the Lord Jesus Christ three times.
Mo sọ fún àwọn ibi tí a dé dúró yìí.
I said that at this point now, this is the prayer that you need.
Àdúrà tó nílò ni. Bí ìlérí bá bàjẹ́ lórí ayé mi.
If the covenant is being spoiled upon one's life, in your journey, when people are doing good and successful, you're not able to be successful.
Ní ìrìn àjò. Bí àwọn ènìyàn bá ń ṣe rere. Èèyàn ò ní ṣe rere. Ó kàn máa pariwo ni.
You just be shouting.
Ṣùgbọ́n lónìí yìí.
But today, we are going to let you enter into your glory.
Á mú ọ wọnú ògo. Pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call upon Jesus Christ three times.
Ẹ̀mí Mímọ́ ní ìgbà kan.
Holy Spirit one time.
Ìkóríta tá a ti máa ń bá ògo àwọn ọmọ ológo jẹ́ nínú wa.
The junction where they spoil the glory of those glorious children in our family.
Oore ọ̀fẹ́ tí a fún Jákọ́bù.
The grace that has been given unto Jacob, that he was called Israel.
Tí a fi pè ní Ísírẹ́lì. Oore ọ̀fẹ́ la fún Jákọ́bù.
It was only grace that was given unto Jacob.
Ta ló lè bá Ọlọ́run jà tí ó borí?
Who can fight with God and won and win?
Ta ló lè bá Ọlọ́run jà?
Who is that person that can fight with God?
Sọ wípé ìkóríta tí a ti máa bá ògo àwọn ọmọ ológo jẹ́.
Oh yes, said that that junction where the glory of those glorious children have been spoiled.
Nídìílé bàbá mi.
In my father's house, in my mother's house, The grace that was being given unto Jacob, has been called Israel.
Ní ìdílé ìyá mi. Oore ọ̀fẹ́ tí a fún Jákọ́bù. Tí a fi ń pè ní Ísírẹ́lì. Ẹ fún mi ní oore ọ̀fẹ́ náà.
Oh yeah, give me that kind of grace so that the glory of my life will not see So that the covenant of this year can come to fulfillment.
Kí ògo ayé mi má bàa bàjẹ́. Kí ìlérí ọdún yìí lè ṣẹ fún mi. Sọ ní àdúrà.
Continue to pray.
Má má tan ara rẹ jẹ.
Do not deceive yourself.
Béèrè nísinsìnyí.
Oh, continue to pray right now.
Ògo ìdílé bàbá Kò má gbọ́dọ̀ bàjẹ́.
Ask for that grace. For the glory of your forefathers must not be spoiled.
Tètè gbàdúrà sí Ọlọ́run.
He must not see corruption.
Oore ọ̀fẹ́.
Oh, pray unto the Lord.
Èyí tí a fún Jákọ́bù.
That grace that was being given unto Jacob to become Israel.
Kó jẹ́ kí ògo rẹ̀ kó lè tún ayé.
Everlasting Father.
Lọ wo ìwé Genesis.
The book of Genesis, chapter 3, verse 14 to 15.
orí 3, ẹsẹ̀ 14 títí dé 15. Ẹ jẹ́ ká yára ka ìwé torí àsìkò.
Genesis 3.
And the Lord said unto the serpent, "Because thou hast done this, thou hast caused above all cattle and above every beast of the field, upon the belly shalt thou go, and thus shalt thou eat all the days of thy life. And I will put enmity between thee and the woman, and between the seed and her seed. He shall bruise thy head, and thou shalt bruise his heel."
Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé, nítorí tí ìwọ ṣe èyí, a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́.
Ó wí fún ejò náà pé, torí bó ṣe léyìí, Ẹ bẹ́ẹ̀
Inú rẹ ni ìwọ yóò máa fi wọ́.
Torí kó ba ìlérí jẹ́.
Erùpẹ̀ ilẹ̀ ni ìwọ yóò máa jẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Èmi ó sì fi ọ̀tá sáàárín ìwọ àti obìnrin náà.
Èmi á fi ọ̀tá sáàárín ìwọ àtòbìnrin.
I will put enmity between thee and the woman. Irú ọmọ rẹ àti irú ọmọ rẹ̀.
Irú ọmọ rẹ.
Òun yóò fọ́ ọ ní orí.
Bẹ́ẹ̀.
Ìwọ yóò sì pa á ní gìgísẹ̀.
Ṣé gbọ́? Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Ó yá, call upon the Lord Jesus Christ three times.
Ẹ̀mí ìdílé bàbá mi
All those spirits in my father's house that do spoil the covenants of the Lord after the fulfillment of the covenant.
tó máa ń ba ìlérí Ọlọ́run jẹ́ lẹ́yìn ìmúṣẹ májẹ̀mú. Àṣẹ ìpínyà lónìí
Oh, power of separation.
lórí èmi àti ìwọ ègún ìdílé yìí.
On that curse and myself that do remove the covenants of the Lord after the fulfillment.
Tí ẹ máa ń yẹ ìlérí lẹ́yìn ìmúṣẹ. Ẹ pín wa níyà lónìí.
Oh, yes, separate us today.
Láti òní lọ, èmi àti ìwọ ká di ọ̀tá lónìí.
From today on, you and I, we are now enemies.
Sọ́ọ́lì àdúrà.
Continue to pray. Everlasting Father, King of glory.
Bàbá tí
Oh, King of kings, Lord of lords. Power of separation of my family.
Tí a ò bá yà ọ́ kúrò lórí ẹ̀mí ayé ìlérí lẹ́yìn ìmúṣẹ.
Oh, yes, separate me, oh Lord. Separate me, oh Lord. All those spirits that will move all those covenants after the fulfillment of covenants. Oh, yeah, depart from me today. From today on, we are not In Jesus' name we are praying.
Jésù Olúwa.
Amen. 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 In Jesus' name.
Lọ́wọ́ ìwé ọba kejì.
The book of Second Kings.
Orí 6.
Second Kings 6.
Ẹsẹ̀ 6 sí 7.
Second Kings 6, verse 6 to 7.
Àdúrà yẹn kọ́ ẹyọ kan lẹ́yìn ìlú.
Only one more prayer point after this.
And the man of God said, "Where fell it?" And he shewed him the place, and he cut down a stick and cast it in him, and the iron swim out. Therefore said he, "Take it to the hill." And he put on his hand and took it.
Ènìyàn Ọlọ́run sì wí pé, níbo ni ó bọ́ sí? Ó sì fi ibẹ̀ hàn án, òun sì gé igi kan, ó sì sọ ọ́ sínú rẹ̀, iná sì fò sókè. Nítorí náà ó wí pé, mú un. Òun sì na ọwọ́ rẹ̀, ó sì mú un.
Eléyìí ni agbára tí ń gbé ògo jáde níbi tá a fi
This is the power that bring up glory wherever it's hidden.
Àáké tó sọnù yìí, wọ́n ń lò fún ohun rere ní lọ́jọ́ náà.
This axe head, it was being used for something glorious on that day.
Láì rí àáké yìí, ilé tí wọ́n kọ́ lọ́jọ́ yìí,
Without this axe, the house that they were building on this day, they wouldn't have been able to build it to completion on this day.
wọ́n ò lè kọ́ ilé yìí kí wọ́n fẹ́. Ṣùgbọ́n àáké yìí bọ́ sọnù.
But this axe fell.
Ìyẹn la fi wé ògo ayé rẹ̀.
And that is what is being compared to the glory of God.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Oh, you call upon Jesus Christ three times.
Ẹ̀mí mímọ́ ní ìgbà kan.
Holy Spirit one time.
Ìlérí ògo dídán lé bàbá mi.
Oh, the promise of this shining glory in my forefathers.
Ó gbọ́n tí mo wí yẹn.
You didn't seem to hear me fully well.
Ṣé o mọ̀ pé ẹni ìlérí kan lé?
Do you know that you have a covenant, a good promise in your family?
Ọba la dá gbogbo yín láti.
In your family, you are kings.
Ẹ ń ṣàtọrọ jẹ.
You are not a beggar.
Ẹ máa ń fún ènìyàn.
You are always blessing people.
Ṣùgbọ́n ìlérí ti bàjẹ́.
But this covenant has been spoiled.
Gbogbo yín wá ní bákan náà nísinsìnyí.
Everybody, you are not the same.
Ikú òpè kan nínú yín.
Oh, none of us is better than each other.
Ẹnìkan náà ló pẹ̀lẹ́ lólówó nínú yín.
You are all the same. Only one person is better
Olówó kan láàárín ọgbọ̀n ènìyàn.
One rich person among They are all poor.
Ó bàbá olóṣì ènìyàn. Pé orúkọ Jésù.
Oh, you call upon the Lord Jesus Christ.
Ìlérí ògo dídán.
I said that the covenant of a glorious that has been spoiled in my father's house.
Etí àti bàjẹ́ lé bàbá. Èyí tó jẹ́ kárí bákan náà nínú òṣì.
That is making us to be the same in poor.
Àrí bákan náà lórí àìní ibùdó.
We are the same even in a matrimonial home.
Àrí bákan náà lórí àìṣàṣeyọrí.
Oh, we are not being successful. We are all the same.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
And so on and so on and so on.
Agbára tí ẹ fi mú àáké jáde.
Oh, the power that used to restore back that aspect.
Tí àáké fi léfọ́.
That axe jump out from that river.
Wákàtí ìmúṣẹ mi.
Oh, this is my hour of fulfillment. Oh Lord.
Ibi ògo mi há sí.
Wherever my glory is hidden.
Ibi ògo mi bàjẹ́ sí.
Wherever my glory is being spoiled.
Nídìílé bàbá mi.
In my father's house.
Mo pe orúkọ Jésù lọ.
I call upon the name of the Lord Jesus Christ today.
Mo fẹ́ gba ògo tèmi lọ.
I want to receive
Tuntun ni mo wọ̀ yìí.
Oh, because this is a new year.
Mo nílò ògo tuntun.
I need a new glory.
Ògo dídán bàbá mi.
A shining glory of my forefathers.
Èyí tí ẹ ti bàjẹ́.
That has been spoiled.
Látọwọ́ àwọn bàbá mi.
From my forefathers.
Látọwọ́ àwọn ìyá mi.
From my mother.
Mo rìn lọ nínú ògo mi.
I'm walking in the glory today.
Mo fẹ́ gba ògo mi.
I want to receive my glory back.
Agbára tẹ́ fi gbé àáké jáde.
The power that brought up the From that water on that day.
Nínú omi ní ọjọ́ náà. Ẹ fi gbé ògo mi jáde.
Oh, you to bring up my glory.
Sọ́ọ́dọ̀ sọ́ọ́dọ̀.
Continue to pray.
Àtàrà rẹ̀.
Continue to pray. Don't deceive yourself.
Tógo bá bọ́ sọ̀rọ̀.
Do not be deceived. If you lose your glory, oh, that means your life is gone.
Ayé ènìyàn bọ́ sọ̀rọ̀ rẹ̀. Àtàrà rẹ̀ jẹ́.
Don't deceive yourself.
Gbàdúrà ní
Continue to pray. Oh, King of glory, bring back my glory.
Àwọn bàbá yín ló ba ògo yín jẹ́.
Bring back my glory. Bring back my glory.
Wọ́n ti bà májẹ̀mú yẹn jẹ́.
My forefathers have spoiled that glory.
Ṣùgbọ́n ó lè béèrè.
The glory has been corrupted. Oh, King of glory.
Torí Jésù Jésù Olúwa.
Oh, yeah, bring it back to me, oh Lord. In Jesus' name we are praying.
Jésù.
Amen. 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 In Jesus' name.
Ìwé Àìsáyà
Let us go to the book of Isaiah,
orí 65 ẹsẹ̀ 10.
chapter 55, verse 10.
Kí ló wí fún wa?
For as much the rain cometh down, and the snow from heaven, and returneth not idle, but watereth the earth, and maketh it bring forth and bud, that it might give seed to the sower and bread to the eater.
Nítorí gẹ́gẹ́ bí òjò àti òjò dídì ti ọ̀run wá ilẹ̀, tí kì í sì tún padà sọ́hùn,
Gẹ́gẹ́ bí òjò tó bá ti ọ̀run wá sí. Kò tó bẹ́ẹ̀ kó tó gbéra kó tó padà sókè mọ́.
ṣùgbọ́n tí ó rin ilẹ̀, tí ó sì mú nǹkan hù jáde, kí ó sì rúdìí, kí ó lè fi irú fún àwọn afúrúgbìn
Ó gbọ́dọ̀ rin ilẹ̀. Ó gbọ́dọ̀ mú nǹkan tó dára. Kó rúdi kó ta gbòǹgbò. Kó lè fi oúnjẹ fún àwọn tó ṣàlàyé.
àti oúnjẹ fún òjẹun.
Oúnjẹ fún ọjọ́ ẹ bá mi.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tó ti ẹnu mi jáde
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ó tẹnu àwọn ìránṣẹ́ yóò rí.
yóò rí, Kì yóò padà sọ́dọ̀ mi lófo, ṣùgbọ́n yóò ṣe èyí tí ó wù mí, yóò sì máa ṣe rere fún nínú ohun tí mo rán.
Kò ní padà sọ́dọ̀ bàbá yẹn. Yóò ṣe èyí tó wù Yóò máa ṣe rere. Nínú tí a bá ti rán. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Ó yá, call about Jesus Christ three times.
Ẹ̀mí mímọ́ ní ìgbà kan.
Holy Spirit one time.
Gbogbo ìlérí tí a ti wí fún mi.
Every covenant that has been given from the mouth of your servant, O Lord.
Látẹnu àwọn ìránṣẹ́ rẹ̀ wá. Ó lè jẹ́ nínú ìjọ rẹ̀.
Maybe in your church, maybe on radio, maybe you went to the mountain, maybe on television, maybe in any other church, maybe from this man of God.
Ó lè jẹ́ ní orí rédíò ló ti gbọ́. Ó lè jẹ́ orí òkè ló gun lọ. Ó lè jẹ́ orí tẹlifíṣàn ló ti gbọ́. Ó lè jẹ́ nínú ìjọ mi ló ti gbọ́. Ó lè jẹ́ lẹ́nu ìránṣẹ́ ló ti gbọ́. Gbogbo ìlérí tí a ti wí fún ọ ní 2017 lẹ́nu àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Every covenant of the Lord that has been given unto you in 2017, all the ministers of the Lord, everything will come to fulfillment.
Gbogbo rẹ̀ kó wá sí i. Wákàtí ìmúṣẹ nìyí.
This is the hour of fulfillment.
Ẹ gbé àdúrà mi gòkè.
Oh Lord, answer my prayer.
Gbogbo ìlérí ọdún yìí.
Every covenant of this year, let it come to fulfillment in my life.
Jẹ́ kó wá sí ìmúṣẹ fún mi. Má jẹ́ kí n lọ lọ́kọ̀ Ọlọ́run.
Don't allow me to go in vain, O Lord.
Súre fún mi, Ọlọ́run sọ̀rọ̀
Bless me, O Lord. Continue to pray.
Gbàdúrà sí ọ.
Continue to pray. Continue to pray. Everlasting Father. Every covenant that you made with me, O Lord.
Bẹ́ẹ̀ni.
Let it come to fulfillment.
Jẹ́ kó padà wá sí ayé.
This is the hour of fulfillment, O Lord. Oh, yeah, bring them to remembrance.
Kí ìlérí yìí kó má bàa bọ̀ sí.
Bring them remembrance, O Lord.
Kí má ti bẹ̀rẹ̀ sí gbàdúrà ogun Jẹ́ kí ìlérí kó ṣẹ.
So that I not pray, pray, pray in vain, O Lord. I don't want to be praying for people.
Jésù Olúwa wa.
Let your covenant come to fulfillment. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àsìkò ní bọ́ láti ṣàmì níbi tó bá wà.
This is the time for you to say amen wherever you are.
Ọlọ́run pé kí ìmọ́lẹ̀ kó wà.
The Lord said, "Let there be light."
Lọ́gán ìmọ́lẹ̀ sí.
And suddenly there was light.
Ẹ̀mí tó ní kó máa yẹ ìlérí Ọlọ́run.
The spirit that made the covenant of the Lord not to come to fulfillment.
Ẹ̀mí tó ní kó máa rìn nínú májẹ̀mú tó bá.
The spirit that does not allow you to walk in the covenant you have with the Lord.
Èyí tó máa yẹ ìlérí àti òkú rẹ̀.
That is always removing the covenants of the Lord every year.
Ẹ̀mí náà kó jáde lára.
May that spirit leave you today.
Ohun tí àwọn bàbá yìí ti ṣe ní ìgbà kan.
Whatever your forefathers has done in the past
Tí ó mú ọ̀pọ̀lọpọ̀ kú sínú ògo nínú.
that has made many people to die in their glory.
Tí ẹlòmíín sì kú sínú ìyà àti wàhálà.
That some people die in their problem and poverty.
Tí ìwọ náà tún rí ìfihàn rẹ̀
And you are seeing that revelation in you.
Bí ẹ̀mí bá wà ní ara rẹ̀.
If this spirit is in you, if truly I am a child of the Lord, may that spirit leave you today.
Bí ẹ̀mí bá jẹ́ ènìyàn Ọlọ́run ní òní. Ẹ̀mí náà kò fi ayé rẹ̀. Ìlérí Ọlọ́run kì í yẹ̀.
The covenant of the Lord does not fail.
Ṣùgbọ́n ènìyàn máa ń ba májẹ̀mú.
But people can spoil the covenant of the Lord.
Tàbá yìí ti ba májẹ̀mú Ọlọ́run jẹ́.
And once the covenant of the Lord is being spoiled, oh, that means that covenant that he has with you is corrupted.
Ìbàjẹ́ gbọ́dọ̀ wọ májẹ̀mú tó ní fún wa. Tó bá rí bẹ́ẹ̀ lónìí.
It is so today.
Ibi ó ti kùnà májẹ̀mú tuntun.
Wherever you fall short of that new covenant, wherever you fall short of that covenant, where that covenant of your life is spoiled, Holy Spirit work in it and repair it.
Ibi ó ti kù lérí ìlérí tuntun. Níbi tí ìlérí ayé rẹ ti bàjẹ́. Ẹ̀mí mímọ́ kọ́ ní lọ́bẹ̀ kó tún bẹ̀ ṣe. Ohun tí a ti tẹnu àwọn ènìyàn Ọlọ́run sọ.
Wherever that we've spoken to you, whatever that has been said this year, may it come to fulfillment in your life.
Èyí tí a ti wí ní ọdún yìí. Kó wá sí ìmúṣẹ lórí ayé. Agbára tó ní ó tún bẹ̀rẹ̀ ní twenty eighteen.
The power that said you are starting again in 2018.
Láti máa wí tó wí ní twenty seventeen.
To say what you said in 2017.
Ẹ̀mí náà lónìí kó padà lẹ́yìn.
May that spirit flee from you today.
Ìwọ tó bá Ọlọ́run dá májẹ̀mú.
Even you that has made covenant with the Lord.
Wípé tó máa ṣe níwájú Ọlọ́run.
That this is what you want to be doing before the Lord.
Ṣùgbọ́n àwọn ènìyàn ti fẹ́ mú ọ ṣe.
But the people around you want to make you to do The people around you want you to spoil that covenant.
Àwọn ènìyàn fẹ́ kó pa májẹ̀mú ìjà. Àwọn ènìyàn fẹ́ kó pa májẹ̀mú ìtì.
The people around you want you to forsake that covenant.
Irú àwọn ọkàn bẹ́ẹ̀ lónìí.
Oh, that kind of a soul today.
Ẹ̀mí máa kọ́ yà ọ́ pẹ̀lú.
Holy Spirit separates you again.
Májẹ̀mú tí ọba Ọlọ́run dá.
The covenant you made with the Lord.
Èyí tó dá lórí ọmọ rẹ̀.
The covenant you made with the Lord on your children.
Èyí tó dá lórí ìwé ìgbélú rẹ̀.
The one on your stay.
Èyí tó dá lórí iṣẹ́ rẹ̀.
The one that you made on your job.
Lórí ohun gbogbo tó dá májẹ̀mú.
And everything that you have covenant upon.
Májẹ̀mú náà kó wá sí ìmúṣẹ.
May that covenant come to fulfillment.
Bọ́ lọ́wọ́ ogun amúnisìn.
Oh, today you are delivered.
Bọ́ lọ́wọ́ ogun amúnisìn.
Today you are being delivered.
Lọ́wọ́ ẹ̀mí tí ń dà ọ́ láàmú kó bọ́ lọ́wọ́.
From every spirit of that is tormenting you, you are delivered.
Gbogbo ìlérí mi lónìí kó wá sí ìmúṣẹ.
All those covenants will come to fulfillment today.
Kó rí àwọn Ọlọ́run gbà.
Today I have mercy of the Lord.
Bẹ́ẹ̀ ni yóò rí.
And so shall it be.
Kò sì ní yí padà.
It will never be reversed.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kò jù bẹ́ẹ̀ lọ.
That is it.
Ìlérí Ọlọ́run kì í yẹ̀.
The promise of the Lord does not fail.
Ṣùgbọ́n ènìyàn lè bà májẹ̀mú jẹ́.
But people can spoil the promise of the Lord.
Ìbá dẹ̀ ti bà májẹ̀mú Ọlọ́run jẹ́.
And once it's spoiled, that means the covenant is being corrupted.
Ìbàjẹ́ ti bá ìlérí. Nítorí gbogbo májẹ̀mú ìlérí ó tó bá Ọlọ́run dá.
So because of this, every promise that you have with the Lord, make sure that you fulfill it.
Gbogbo òmùṣẹ́ ní ọdún. Yóò sì dára fún ọ.
And it shall be well with it.
Gbọ́ eléyìí.
Listen to this.
Ìsọjí ayérayé ń bọ̀ wá.
The great revival is coming up.
Èyí tí ó kó gbogbo onígbàgbọ́ ayé jọ.
That is going to bring every Christendom together.
Tí ó rí àwọn ènìyàn Ọlọ́run tí Ọlọ́run ń lò nítòótọ́.
That you will see the people that are being used by
Ó máa gbọ́ oríṣiríṣi àdúrà ní ibẹ̀.
You will be able to hear various of prayers.
Ó máa gbọ́ oríṣiríṣi orin ẹ̀mí tí tí ògo fún Ọlọ́run.
You will be able to listen to various of songs.
Orin ẹ̀mí tí ń polongo Ọlọ́run.
The songs of the Spirit that glorify the Lord.
Orin àwọn alùlù àti àwọn tí ń tó fún Ọlọ́run.
You will see great drummers and the musicians of the Lord.
Bẹ́ẹ̀ ni ogun ayé rẹ ní ọjọ́ yóò sì di ìtẹ̀.
And the problems of your life will be surmounted.
Nígbà tó bá tó àkókò, ó máa gbọ́ lórí eléyìí.
When it is time, we will announce to you.
Báwo ni ó ṣe lọ?
How will it go?
Báwo ni ó ṣe ṣe?
How are you going to do it?
Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ wípé kó tó di ìgbà yìí, gbogbo ìlérí tí a ti bá gbogbo rẹ̀ yóò wá sí Bẹ́ẹ̀ ni yóò rí.
But I have a strong belief that before that time, every covenant of the Lord, the Lord will make it to fulfillment. So shall it be.
Kò ní yí padà.
It will never be reversed.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Èmi ni ẹ̀rí kan.
I am the one next for testimony.
Great is your